Ọ̀yọ́ State, ẹ rò pé lọ́pọlọ, ẹ lọ́pọlọ. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ State, ẹ wọ́nà àwọn bàbá yín nítorí bá máa create kalẹ̀ tí ó bá fẹ́ fọ yín ní future onìkan create o. Nítorí bá create tó máa affect future yín, ẹ wọ́nà wọn kan máa create ẹ̀. Ìgbà tẹ kidnap àwọn ọmọ yẹn ní school ní bẹ́ẹ̀ lọ́jọ́ sí, ẹ béèrè gbogbo tẹ́ fẹ́ àtowó, ẹ dẹ̀ lẹ fẹ́ kí Sharia law, ẹ fẹ́ kó stand ní Ọ̀yọ́ State. Ìgbà tí state governor of Ọ̀yọ́ State ò gree, wọn san lásán, wọn san anything, but wọ́n gba àwọn ọmọ yẹn jáde lágídí lánàá. Ẹ dẹ̀ tún invite Gumi, Sheikh Gumi, ẹ invite wá sí Ìbàdàn, ẹ debate, ẹ sọ everything tán, but lórí debate ni pé ẹ fẹ́ kí Sharia law, ẹ fẹ́ kó stand. Ẹ mọ pt Sharia law tán gbé lọ sí Kwara State ní last year, tí Kwara State yarí pé àwọn ò fẹ́. Ẹ jẹ́ kí n sọ ọkàn fún yín. Ìgbà tí àyè ò gbà wọ́n mọ́ ní North, ẹ wọ́n á wò pé ìka wọn ń talẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ pẹ̀lú tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ní North sí. Bandit wọ́n lọ kidnap àwọn ọmọ Boko Haram. Ṣe ni àwọn Boko Haram bá wọn náà o, wọ́n wọ base wọn lọ, ìyàwó náà dẹ̀ lọ kidnap àwọn ọmọ wọn. After gbà tán kidnap àwọn ọmọ bandit yẹn tán, wọ́n á tún padà sí base wọn again. Yẹ wọ́n dẹ̀ make sure pé wọ́n pa gbogbo wọn live and direct. Yẹ wọ́n pa wọ́n live. Ẹ̀yin Ọ̀yọ́, tán bá kidnap ti yín, àwọn onílọ̀kú fún òkè àwọn máa yé èèyàn àbí? Ẹ má worry, ẹ wọ́n àwọn bàbá yín ní táwọn bàbá yín bá máa create tó máa affect future yín, ẹ wọ́n wọn. Gbogbo mítí òsì mítí orí burúkú tó bá yẹ, wọn máa pariwo state government. Ìgbà táwọn bàbá yín tán wùwà òfò, ẹ lè máa ṣépè fún state government tí ò bá mọwọ́ mẹsẹ̀ yẹ nínú gbogbo rògbòdìyàn, èpè ò lè mú.
Mo rò bóyá ẹ̀yin tẹ́ wà lórí péèjì mi, ẹ gbọ́ ọ̀rọ̀ tí sójà yìí sọ. Yorùbá, wherever ta lè wà, sójà ni, army ni, ike whatever ni, tó bá ti jẹ́ full blooded Yorùbá, ẹ̀jẹ̀ Yorùbá yẹn ó máa wà nínú ẹ̀jẹ̀. Ìjẹ́ Yorùbá ó máa wà nínú ẹ̀jẹ̀. Ọmọkùnrin tó ń sọ ṣáà uniform lọ́rùn ẹ̀, nítorí pé ó jẹ́ Yorùbá ní ìjẹ́ Yorùbá ní ẹ̀jẹ̀ Yorùbá ṣe wà nínú ẹ̀jẹ̀. Ẹni tó bá wo fídíò tí mo jùlẹ̀ lórí Yorùbáwùyí platform lórí YouTube láàárọ̀ yìí, ó máa rí nǹkan tí mo jùlẹ̀ pẹ̀lú nǹkan tí bọ̀bọ́ yìí sọ, pẹ̀lú fídíò tí mo ṣe lánàá. Ìyá kan ló ju fídíò yẹn sí mi tí mo jùlẹ̀ láàárọ̀ pé Yorùbáwùyí, ọkọ àwọn ló ní káwọn jù sí ẹ pé kó sọ̀rọ̀ lórí ẹ̀, ọ̀rọ̀ tó sọ lánàá, ọkọ àwọn oníwà máa sọ̀rọ̀ bí wòlíì. Mi ò dẹ̀ ń ṣe wòlíì, ẹlẹ́ṣẹ̀ bíi tiyín lèmi náà. Shekau was an imam. Imam ni Shekau tẹ́lẹ̀. Mo pẹ́ rí wò lórí fídíò yẹn, tó bá wo fídíò yẹn láàárọ̀ tí mo jùlẹ̀, imam mọ́ṣáláṣí kan ní tẹ́lẹ̀. Báwọn fanatic ilẹ̀ Yorùbá ṣe ń bẹ̀rẹ̀ nísìn, bẹ́ẹ̀ ló náà ṣe bẹ̀rẹ̀ nígbà yẹn. Ilẹ̀ kínní kan wọ́n fìyà jẹ àwọn mùsùlùmí. Ṣe pé àyìn tó bá bá mi wà lórí show ìdílé tàwa, ẹ pé mo play àfáà kan nílẹ̀ Yorùbá tó ní kó máa san salary fáwọn bandits, àwọn terrorists láti Ọ̀yọ́ yẹn náà ni, Ọ̀yọ́ yẹn, Ọ̀yọ́ náà ni. Mi ìdẹ̀ lè bú yín, Ọ̀yọ́ náà ni, Ọ̀yọ́ ẹ̀yìn ni. Shekau tó wá ń dayé rú, mo play ẹ̀gbọ̀gbà tó tí ó tẹ̀sí tó yẹ pé tẹ bá tẹ̀ nígbà bó ṣe rí lọ́gbọ́lọ́gbọ́ ni. He came out then and said, ogun yìí o, the ogun is against Christian only. Instead tó yẹ kí Nigerians kí wọ́n dìde pé àwọn Christian, are they not èèyàn like us? Are they not human being? I could remember, mo máa sọ fún yín lórí show mi, bàbá mi àfáà tó fi kú, kò change ẹ̀sìn ẹ̀. Ìyá mi wòlíì ni tó fi kú, kò change ẹ̀sìn ẹ̀, and they live happily together. And àwọn tájọ́ ọmọ náà, àwa náà rí, mo rí, èmi rí àǹfààní because mo lọ sílé kéwú, mo lè lọ sí church. So ó ní ó lójú téèyàn máa fi rú mi lójú nínú Bible tàbí nínú Quran. Ara àǹfààní kan tèmi rí nìyẹn.
The same way láyé àtijọ́ tí Ìgbò máa fẹ́ Yorùbá, ọmọ yìí máa lè sọ èdè méjì. Yorùbá máa fẹ́ Haúsá, ọmọ yìí máa lè sọ èdè méjì. Láyé àtijọ́, táwọn bá wa bá pẹran, àwọn Kírísítẹ́nì á wá. Tó bá dìgbà ọdún Kírísítẹ́nì náà, àwọn Mùsùlùmí náà á wá. Tó bá dìgbà ẹlẹ́bọ, àwa gbẹ́bọ làwa ń jẹ. Mo jẹ́bọ ju gún lọ bí ṣe wà yìí. Ọ̀tọ̀ tí mo gbé àti ìsàlẹ̀ Èkó, ẹbọ mo bá ní igún, èmi àti igún ó yẹ ká ẹ máa ṣe competition. Àwa jẹ́bọ. Tó má ti fẹ́ lọ gbẹ́bọ sórí ìta báyìí, kí ni wọ́n máa pè wá ní àkàrà, wọ́n máa jẹ àkàrà nínú epo báyìí táwọn máa jẹ́ ni nígbà tí ìfẹ́ wà ńlẹ̀ Yorùbá. Now, ẹ wá gbọ́ nǹkan tí sójà yìí sọ fún yín, ẹ̀yin Ọ̀yọ́. Ṣe pé àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kó yìí sí kọ́ ni wọ́n kọ́kọ́ kidnap? Wọ́n ní wọ́n ti kó àwọn kan tí wọ́n kidnap wọn, tí Ọ̀yọ́ State government lọ gbà wọ́n kalẹ̀. Ìdẹ̀yìn ìgbà yẹn lẹ gbé Gúnmi wá, lẹ gbé Sharia lọ wá. Sójà yìí kàn ní òun fi àsìkò yìí sọ fún yín wípé ok, ẹ bá mi wo Mr. Busala, mo rí comment yín lórí show yẹn, God bless you. Ó ní òun ní kò kàn sọ fún yín látọ̀yọ́ ni wípé ẹ sọ fún àwọn bàbá yín ohun tí apá yín máa ká tí wọ́n bá lọ tán, òun nìkan ṣe o. Ṣé ẹgbọ́n tí sójà yìí sọ fún yín tó pé ojú ọmọ Yorùbá? Ó ní kẹ́ ẹ sọ fún àwọn bàbá yín láti Ọ̀yọ́ wípé ohun tó máa tó fẹ́ dálẹ̀ fún yín, tí wọ́n bá sọ fún wọn pé tó bá lọ tán, ohun tí agbára yín máa ká, òun ní kí wọ́n fi lẹ̀ fún yín. Ẹ wá compare sí show tí mo ṣe láàárọ̀, kẹ o bí everything bí Shekau ṣe deceive àwọn Muslim. Ẹ lọ fún fídíò bí Shekau, àwọn Sunni, àwọn Salafi, àwọn Shia, lóríṣiríṣi wọn. Ìyẹn kọ́ ni mo fẹ́ sọ lórí show yìí. Níjọ́ wo mo show ẹ̀hún retired general yìí fún yín?
To shine.
Wọ́n ẹ̀yẹ́ bá ń tẹ̀lé mi, retired general yìí, mo show wọn fún yín àtìyàwó ẹ̀ tí wọ́n jí wọn gbé. This ẹ kì í ojú ìyàwó lélẹ̀, ẹ kì í gbé ojú ọkọ síta. A retired army general lẹ́ ń wò yìí, retired army general tó jẹ́ kó máa wá ná owó tó ti fẹ̀yìntì. Àwọn ajínigbé gbòhùn àtìyàwó ẹ̀ náà, wọ́n ti pa. Bóyá wọ́n pa ni o, bóyá ó kú ni o, because lánàá wọ́n release fídíò ẹ̀ kan. Bóyá wọ́n yìnbọn lẹ́sẹ̀ ni o, bí ejò ló sán lẹ́sẹ̀ o, bí nǹkan ló ṣe o, wọ́n bá gbé ewé sórí ẹsẹ̀ yẹn, and he was pleading for his life. But unfortunately for Nigerians and Nigeria as a whole, ẹlẹ́rú ti mẹ́rú láàárọ̀ yìí. Àná ni wọ́n release fídíò ẹ̀ o. Ẹsẹ̀ yẹn ló jẹ́ kí n lè show ẹ̀, but ojú ẹ̀ lẹ́ ń wò yìí. Àná ni wọ́n release fídíò máa yìí, retired general. If Nigeria cannot save retired general, who is safe in Nigeria? Yes, who is safe in Nigeria? This is a retired general. Ó calm, ó di ọmọ Ọlọ́run by tipátipá, by force. Kí ni kíyàn tó di retired general, ẹ mọyì ogun tó ti máa lọ fojú wì. Ṣùgbọ́n pẹ̀kí ni mo kó bàrá ni mo yá, onítọ̀hún ríbi tó máa yà sí ni. Mo ṣe máa ń sọ fún èèyàn mi pé ajàbí ogún kò lè mú èèyàn 30. Máyìí wọ́n ti ń ṣe fídíò láti jọ́ yìí, wọ́n ti ń ṣe fídíò láti jọ́ yìí ẹ wá ẹ ti ẹ̀ help òun. Ó ti kú báyìí o. A retired army general, ó ti kú sí àkàtà àwọn ajínigbé. In fact.
Ina fatan shugabannin da ya sha suna roƙon arziki na a samu sulhu, saboda ana noma mu kenan dukkan kutun daga mai girma gwamna.
Ẹ bóyá kàn.
Allah dan Annabi.
Su wannan 'yan uwa namu.
Atẹ́gùn wà nínú igbó tán wà yẹn. He was just pleading for his life. Kò wá sí helicopter, kò sí helicopter kankan tó lè detect ibi tí màá yìí wà, tó lè lọ bá wa gbà wálé. If a retired general can pààyàn like chicken, Ta ló save ní Nàìjíríà? Ta lẹni tó save ní Nàìjíríà? Mò ń bọ̀ lórí ọ̀rọ̀ retired general yìí, mi ò tí ì dé. Ọ̀yọ́, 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 ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọlọ́run má ṣe yín ní Àfọ̀njá, Ọlọ́run má ṣe yín láfọ̀njá. Mùsùlùmí ilẹ̀ Yorùbá, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ rántí pé ọmọ ìyá yín nínú ẹ̀sìn kò tó ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀. I wish people can send that video tí mo share láàárọ̀ yìí. Mo wish pé kí àwọn èèyàn share fún gbogbo ẹni tó ń jẹ́ Yorùbá pátápátá, but unfortunately, èèyàn kan ló share ẹ̀. Kò jẹ́ nǹkan fèmí, mi ò yó, ebi ò pa mí, but I will play my role and play my part gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ká lè sọ nípa tèmi pé mo wí tèmi. Ṣèkáwùn sọ wípé Christian nìkan lòún fẹ́ pa. People, some Muslims were happy then. The fanatic Muslims, they were happy. Inú wọn ń dùn. Pàtó pa wọn ní Plateau, inú wọn ń dùn. Wọ́n pa wọn ní kinní kan, inú wọn ń dùn. Now wọ́n ti wọlé Yorùbá. Let's see this. Àmọ́ máa play fídíò kan. Ẹjọ́ ẹ̀yìn ìyá àtẹ̀bá mọ̀ pé mọ̀mọ́ fẹ́ mi mọ̀mọ́ ṣe show yìí, mi ń parọ́, mo sọ pé mo mọ̀mọ́ ṣe fídíò yìí. Wọ́n tún gbẹ̀yìn tẹ̀ kí mi ẹ̀ka rẹ̀ ká sọ̀ ẹ̀ka lẹ̀. It's so unfortunate pé máa kú. Look how tall and huge he is, àbí he was. Ó ti di what nísìn, ó ti kúrò ní is. Let's listen to this woman first. Máa play fídíò kan lẹ́yìn fídíò tí mo fẹ́ play. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá yẹn, ẹ lọ sùn o. Ẹni ìyá mi Grace Olùṣọ́tọ̀, mo ti rí yín lórí show yìí. Go and sleep, please. I don't want you on this show. Ẹ̀yin kan ṣe pé màá block yín lálẹ́, màá ṣí yín láàárọ̀ ọ̀la. Mo fẹ́ block àwọn ìyá kan lórí page torí after this show tí mo fẹ́, after this
Ọlátúndé Zacchaeus.
After this video, mo máa play video kan tí mi fẹ́ kí ẹ̀yin ìyá kan kẹ́ rí, so mo dẹ̀ máa block yín lálẹ́, màá ṣí yín lẹ̀ tó bá dàárọ̀ ọ̀la. Èmi lọ́kọ gbogbo yín, gbogbo ẹ̀yin arúgbó tẹ̀ wálẹ̀ Yorùbá, Ògúngbèmí lọ́kọ yín o. Èmi lọ́kọ gbogbo yín pátápátá pátápátá, láì ṣẹ́kẹ̀yọ̀ kan yín, èmi lọ́kọ yín. So mo mọ táì, mo mọ fídíò tó yẹ kẹ́ ẹ wò, mo mọ èyí tí ò yẹ kẹ́ ẹ wò, mo mọ tó yẹ kí n block yín tẹ̀ ní rí, mo mọ tó pé ìyá yín làgbé ò tí kú ni. Mo mọ àwọn fídíò tí máa block ẹ̀ tí ò ní rí. Àwọn fídíò bẹ́ẹ̀ mo máa block gbogbo yín ní kékeré. Ó dẹ̀ yìn ọ̀la tí n bá jí làwọn làwọn ìjọba ṣí yín lẹ̀. Ẹ kọ́kọ́ play eléyìí ná. Pa bàbá mi block àwọn kankan mi bí yìí o. Kọ́kọ́ block ìyá Grace Olùṣòótọ́ náà, ọkọ̀ bá mi ṣá wọn sí blocking. Mo kí ẹ̀yin wà lórí TikTok, ẹ káàrí káàsì. Ẹ bá fẹ́ wo fídíò wa, ẹ máa bọ̀ lórí Yorùbáwùyí lórí YouTube. Orúkọ tẹ fi ń wò mí lórí TikTok yìí náà lórí YouTube. Màá block yín, máa block yín báwo? Wọ́n ti ń bẹ̀bẹ̀, wọ́n ní kí máa block, màá block yín, màá block yín, màá ṣí yín lẹ̀ láàárọ̀ ọ̀la. Mo mọ̀ ìyá ẹ pọ̀ bíbí ẹ̀yin bíi mẹ́rin mo ti rí bí ti máa block lálẹ́. Ó dàárọ̀ ọ̀la kí n tó ṣí yín lẹ̀. Ẹ ká kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu kọ́mọ Yorùbáwùyí lórí YouTube. Ẹ wá gbádùn wa ń bẹ̀. Ẹ bá mi like show yìí. Ẹnìkan lọ́rọ̀ tí mo sọ lánàá, wọn láwọn like pé kí n máa sọ pé mi ò pèèyàn kan like show mi o, àbí ṣó yẹ kí n tó máa wá bẹ̀ yín ni? Ó dẹ̀ bá mi like, yẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ like, ẹ̀yin lẹ mọ̀ bẹ́ẹ̀ dẹ̀ like ẹ náà, ẹ̀yin lẹ mọ̀. Let's hear from this woman.
Ọlátúndé Zacchaeus tí wọ́n àwọn ajínigbé gbé ní May 15 ní Ahoro Ẹ̀ṣẹ́lẹ̀. Ẹ̀ṣẹ́lẹ̀ lọkọ mi ti ń ṣiṣẹ́ tí wọ́n fi lọ gbé wọn. Ẹ dákun, mò ń bẹ̀ yín ní ẹ̀yin ìjọba, Governor Ṣèyí Mákindé, àmọ̀gbẹ́ ń ṣiṣẹ́, ṣùgbọ́n ẹ jẹ́ ká ríṣẹ́ yín. Èmi nìkan àtàwọn ọmọ nínú ilé láti ọ̀làtọ̀ 15 títí di ìsìn, oṣù kan ti pé lónìí. Ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ dákun, ẹ ṣàánú wa. Ẹ já àwọn ọmọ, ẹ já àwọn ọkọ wa jáde. Ẹ dákun, ẹ ṣàánú wa, ó ti ń pẹ́. Ẹ ṣàánú wa. Bàbá Ṣọ̀ún, ẹ dákun, ẹ ṣàánú wa. Ẹ bá sọ fún governor wa ní táwọn èèyàn yìí bá fẹ́ kán fún un. Ó ti ń pẹ́, ó ti ń pẹ́. Ẹ ṣàánú wa. Àwọn fa àwọn kéékèèké sílé, mi nìkan àtàwọn ọmọ inú ilé. Ẹ ṣàánú mi, ó ti ń pẹ́. Dákun, ẹ ṣàánú wa. Àmọ́ tán jà, àmọ́ kan tí wọ́n fún wọn nù gbó tí wọ́n wà, òtútù pọ̀, òjò ń rọ̀ lórí wọn náà ni. Òní ló pósù kan gẹ́rẹ́gẹ́ tí wọ́n ti kó wọn. Ẹ ṣàánú mi, ẹ dákun. Ẹ wo ebi ń gbẹ àwọn ọmọ wọn, kò sí gbogbo ìgbà náà ń béèrè bàbá, "Where is my daddy? Where is my daddy?" náà ń sọ.
With a heartbreaking appeal from Ogbomoso. The husband of Mary Akombi, one of the teachers kidnapped last Friday from schools in Orile local government area of Oyo State, is begging the kidnappers to take him instead.
And release his wife and their 18-month-old baby. The man made the emotional plea in a viral video interview with media entrepreneur Chude Jideonwo, who visited Ogbomoso days after the mass abduction. The distraught husband said the community has been left with no security presence and no protection.
Àwa tí ìfẹ́ yẹn ṣẹlẹ̀ sí, àwa la kù ní, àwa la kù. Kò sẹ́nu ẹ̀rọ, kò sí security ẹ̀rọ tó ń dúró wà lálẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ security ìjẹ́ tó bá wọn lọ, wọ́n tó gbé sí wọn síbẹ̀. Mo fi ọ̀nẹ́lẹ̀, wọ́n wá gbé mi, wọ́n máa ìyàwó àtọmọ mi lẹ́. Ìyàwó àtọmọ mi kí wọ́n wá gbé mi. Kí wọ́n ti gbé ìyàwó àtọmọ mi lọ́lẹ́ mi mo wà, kí wọ́n wá gbé mi. Ọkọ̀ lẹ́yìn lọ́wọ́lọ́wọ́ ni kí wọ́n wá gbé mi, mo wà níbà. Tí wọ́n ti bá tèmi jẹ́ náà, tí wọ́n ti fàyè mi jẹ́. Wọ́n ti wéètì lẹ́rù mi, ìyàwó àtọmọ.
Can't imagine what this man is going through. Mary Akombi is a staff member of First Baptist Church, Ogbomoso, just kidnapped with her baby strapped to her back in a video forced by the kidnappers. She was heard pleading for government intervention.
I'm from Ibadan. I'm working at First Baptist Church, Ogbomoso, Yawota area. Yesterday, the people of the young people came to our school and we are being kidnapped, both the teachers and the children. We are all here. We need help from the federal government and the state government, both the church, First Baptist Church, Yawota, and the community. We need your help so that these people will release us. Please help us. Please help us. We need help from our president. We need help from our president. Tinubu, please help us, our state government.
This is what insecurity has reduced Nigerians to: husbands begging to trade places with kidnapped wives, parents watching their children dragged into forests, communities left defenseless. President Tinubu says a rescue operation is underway. Oyo State says the kidnappers are trapped, but every day that passes, the trauma deepens. These are real families, real lives. They are waiting.
Ìyàwó ń bẹ̀bẹ̀ pótípóṣù kan tí wọ́n ti gbọ́ ọkọ òun wọgbó. Ọkọ kan ń bẹ̀bẹ̀ wípé kí wọ́n wá gbé òun, kí wọ́n fi ìyàwó àtàwọn ọmọ òun sílẹ̀. Ìyàwó ẹnìkan ń bẹ̀bẹ̀ pé ẹ bá wọn, ẹ jọ̀ọ́, ẹ bá wọn gba ọkọ òun, àwọn ọmọ ń sunkún lé. Ọkọ ẹnìkan bọ́ta, ó ní ẹ jọ̀ọ́, ẹ bá wọn fi ìyàwó àtàwọn ọmọ òun sílẹ̀, ẹ wá gbé òun, kó fi òun rọ́pò. Ibi tí ilẹ̀ Yorùbá wà reduced dé nìyẹn. Ilẹ̀ Yorùbá, ọkọ ní kó wá fi òun ṣe pàṣípàrọ̀. Governor Ṣèyí Mákindé sọ pé wọ́n ti trap wọn, as they are being trapped, they are tracked, wọ́n ti track wọn and wọ́n ti wà trapped. Tinubu sọ wípé help is on the way. Akájọ́ kìíní, jọ́ kejì, jọ́ kẹta, jọ́ kẹrin, akọ̀sẹ̀ kìíní, ọ̀sẹ̀ kejì, ọ̀sẹ̀ kẹta, ọ̀sẹ̀ kẹrin la wà. Ilẹ̀ Yorùbá lélẹ̀. Now, mo fẹ́ kẹ́yìn ìyá kan kẹ́ kú lórí show, please. Mami Grace Olùṣòótọ́, promise me you will not cry if you watch this video I am about to show. Please, you can come on YouTube, Yorubawuyi. Ẹ subscribe sí YouTube Yorubawuyi, YouTube channel Yorubawuyi. Ìrìnkèrindò Yorubawuyi náà wà bẹ̀ lórí YouTube. Ọlọ́run, short short videos kan tá máa ń fi síbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa subscribe sí kẹ́ lè máa rí. Kì í ṣe pé òbí àrò pé ẹni tó máa subscribe wọn máa rí. I am not a blogger. Èmi ò ń ṣe blogger. Wọn làwọn blogger Yorùbá Nation. Èmi ò ń ṣe blogger. Èmi ò kì í ṣe blogger. Mi ò ṣe blogger. But if you love me, I love you. If you love ilẹ̀ Yorùbá, I love you. If you love Yorùbá people, I will love you. And if you hate my tribe, Ògún gbọ́, mo hate ẹ kú. Mo post lára fídíò tí mo show láàárọ̀. Mo lọ gbé post mi kan nígbà tí South Africa àti Mexico tí wọ́n ń play ball níjẹta. Mo kọ sí orí page mi lórí Facebook, mo show ẹ̀ lórí YouTube láàárọ̀. Mo ní even if South Africa play alone, I will still support the stadium against them. Àwọn olófo.
Kó yẹ pé South Africa àti Mexico kan náà gbá bọ́ọ̀lù o, kó jẹ́ pé South Africa nìkan ló ń play alone, mi ní support o. Má tó mo prefer kí n support stadium against South Africa because wọ́n hùwà ọ̀dájú. Go back to Africa, go back to your country. Gbà tó gún tó dún pọ́ngún wọn, àwòdì Nàìjíríà bá wọn rà, ṣùgbọ́n fùrọ́tù wọn tán, ọ̀pọ̀ àwọn afọ́jú lọ́wọ́ kọ́ sọ ọ̀nùgbà tójú ẹ̀ là. Àwa ló wọn tó bá sí pé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn àgbààgbà wa, I'm speaking on behalf of Yorùbá people, tó bá sí sọ wá dà tán rí dípò wa tí wọ́n sọ wá dẹni yẹpẹrẹ, àwa la ń sá káàkiri, à ń wáṣẹ́ ká. Báwo ni àwọn bàbá Awólọ́wọ̀, báwo ni wọ́n ṣe ṣe ilẹ̀ Yorùbá? Many of you, bàbá Awólọ́wọ̀ ló já yín gbà lẹ́yìn àwọn bàbá yín lọ́nà oko, lẹ́yìn àwọn ìyá yín lọ́nà oko, and he built you guys. Owó kòkó náà fi build yín. Now you are there, ẹ̀yin lẹ wá ń gé wa jẹ ẹjọ́ yẹ ìkà. You see, ọkọ nílẹ̀ Yorùbá, ọkọ bẹ̀rẹ̀ pé wá gbẹ̀hùn, ẹ fìyàwó àtàwọn ọmọ òun sílẹ̀. Ìyàwó ẹnìkan bẹ̀rẹ̀ pé báwọn gbọmọ òun, oṣù kan ti pé. Bàbá Bọ́lá Ahmed Tinubu, kí ni fate wa? Because gbogbo wa la wà nínú igbó yẹn. Tẹ́ bá mọ̀ o, èmi, let me say èmi, I am speaking pé èmi àti àwọn ọmọ táwa ní àwọn tíṣà yẹn, gbogbo wa la wà nínú igbó yẹn. Ọkọ gbogbo wa ló jọ wà nínú igbó yẹn, ìyàwó gbogbo wa ló jọ wà nínú igbó yẹn, àwọn ọmọ gbogbo wa ló jọ wà nínú igbó yẹn. Mo believe pé bẹ́ẹ̀ ló ṣe jẹ́ kó rí lára Governor Ṣèyí Mákindé, bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí lára bàbá Bọ́lá Ahmed Tinubu. Ẹ jọ̀ọ́, I am begging you. Yorùbáwùyí lórúkọ mi. A ti ka oṣù kan, mò ń bẹ̀ yín torí tọlọ́wọ̀n ọba, torí gbogbo tẹ́ bá believe nínú mo fi ń bẹ̀ yín. Bring back our children, please, please, please. Ẹ mọ̀ ìpè pé jọ̀kànjọ̀kàn Yorùbá mọ́, ìjà Yorùbá ò kì í rọ̀. Pé jọ̀kànjọ̀kàn Yorùbá máa wá tú jáde, wọ́n máa ní yáà Yorùbá o, wọ́n kíní kan o. Ẹ mọ̀ mo tó sì ń di Nàìjíríà múlẹ̀ ní ilẹ̀ Yorùbá ni. Jọ́tí Yorùbá wa bínú tán, tá a bínú délẹ̀, ìjọ ẹ̀ Nàìjíríà máa fọ́ pẹlẹpẹyẹ. Ẹ̀yin náà mọ̀ pọ̀rọ̀ Yorùbá ò kì í rọ̀. Now the video I'm about to play, mami.
Horror. Wallahi tallahi, idan abu yana kama da yawmal qiyama, Allah, ina gana gan shi when I was in captivity. I saw that. I saw horror.
Fídíò tí mo fẹ́ play, ẹ jọ̀ọ́, ẹ má bá mi kọ comment tó pọ̀, because àwọn ọ̀rọ̀ tí wọ́n máa yìí sọ, àwọn ọ̀rọ̀ tó ṣe kinní tó yẹ wípé kó má lọ gbé péjì wa wálẹ̀. Ẹ má bá wa like show, kó má lọ gbé péjì wa wálẹ̀. Woman yìí, wọ́n ti jí gbé. Ó wá fẹ́ sọ experience ẹ̀ nígbà tó wà ní ọwọ́ àwọn ajínigbé. Ó ti travel out of Nigeria now. Wọn ò ní jí èmi àti yín gbé lágbára Ọlọ́run ọba. Ajínigbé, ajínipa, ajínigbowó, ajínigbásùn níbàkúbà, whatever, ajíni àtẹ̀mí àti ẹ̀yin, àtọkọ wa, àtàwọn ọmọ wa, àtàwọn ìyàwó wa, àtàwọn family wa, wọn ò ní jí wa gbé. Ẹni tí eré máa kàn tó máa kàn wá, wọn ò ní jí gbé. Kódà ìtàbùrú máa kàn tó máa kàn wá, wọn ò ní jí gbé. Wọn ò wá ní jí àwa náà gbé kán ní kán lọ mówó wá. This is a terrible experience shared by an Hijabian sister. Gbogbo ẹ̀yin ọbúṣìláàmù, gbogbo ẹ̀yin ọbúṣìláàmù ńlẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin ọbúṣìláàmù, ẹ wá kọ́ ẹ̀kọ́. Yorùbáwùyí lórúkọ mi. Ah, mà ṣe. Ẹjọ́ yín tá wà lórí TikTok, ṣé ẹ̀ ń gbọ́? Please, if you are, ẹ bá ń gbọ́ wọn ẹnìyẹn fáwọn tí mo ṣe, owó pọ̀ ni, ẹ má bínú torí Ọlọ́run, owó pọ̀ ni o. Àti tí mo wọ̀ yìí kó fẹ́lẹ́ ju.
Idan abu yana kama da yawmal qiyama, Allah, ina gana gan shi when I was in captivity.
Ó ní òun rí yaomọ̀lì kìyàmọ̀ nígbà tóun wà ní ọwọ́ wọn, ọwọ́ àwọn ajínigbé. Mi mo fi fẹ́ pù tiẹ̀ yaomọ̀lì kìyàmọ̀ pé òun rí ọjọ́ tó máa ní àyè ní lọ́jọ́ ìdájọ́, bó ṣe máa ń ròyìn pé kíní kan máa ṣe, àwọn kan máa lọ sínú náà, ó lóun rí hell.
Kiyama Allah ina ga na gan shi when I was in captivity. I saw that. I saw horror. I still have nightmares, bad nightmares da sai an riƙe ni har yau har gobe akan horrors ɗin da na gani. Akan horrors ɗin da na gani. That's why I left Nigeria. That's why I'm here. But wallahi tallahi.
Ó dọ̀rùn bọ̀. God bless you, màmí mo dúpẹ́. I love that Yorùbá that you use. Ó dé ọ̀run kábọ̀. Ah, Yorùbá, I love that word tẹ́lò. Ó lóun dé ọ̀run kábọ̀. God bless you. Ẹ ṣe máa gbẹ̀ntẹ́ ń wò wá, dúpẹ́ lọ́wọ́ yín. God bless you.
Akan horrors ɗin da na gani. Akan horrors ɗin da na gani. That's why I left Nigeria. That's why I'm here. But wallahi tallahi, if you have not been through what we've been through, a lot of us that have been in captivity and been raped multiple times by terrorists, you would not know. You would not know the pain. You would not know the agony. Nobody stood. Nobody believed me. Nobody said anything. Nobody.
You see why I don't want àwọn ìyá yẹn kan wà lórí show tí mò ń ṣe lálẹ́. You see, àti ń débẹ̀ bọ̀ báyìí. Wọ́n bá sùn ní bàkúbà. Ṣé mo pé obìnrin, there are some things tá a kì í lè sọ síta. Bẹ́ẹ̀ tóbìnrin bá wá di wípé obìnrin wá pinjú, ó wò pé eléyìí òun láti sọ, ó ti dégè kóbìnrin tó lè bọ́ta pé lágbájá bá òun sùn, lágbájá bá òun sùn, tọ́pẹ̀ tó máa wá sọ pé wọ́n bá òun sùn ní àìmọye ìgbà, tó dẹ̀ gbé ojú síta pẹ̀lú ìjáàbù lórí. TikTok, please. Ojú obìnrin náà lélẹ̀, ẹ ti rí. Now she left Nigeria already. Ìjọba wà lórí TikTok, lè máa bọ̀ lórí YouTube Yorùbáwùyí kẹwàá wà. Ó ti sá kó Nàìjíríà, ó ti sá lọ sí UK báyìí. Ó ti ojú kan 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 kú. Ah, ó parí. Now let's listen. Ẹ̀yin ìyá ìyẹjọ, mo fọlọ́run bá bẹ̀, please don't cry. Mo mọ̀ pé ìyá kan máa sunkún lálẹ́ bẹ̀. Please, please, I am begging you on behalf of Ìyá Ayélà. I am using Ìyá Ayélà gbé to beg you. Mo fọlọ́run bá bẹ̀. I want to see you. Mo fẹ́ kí n sì rí yín pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. You know I don't have ìyá, I don't have bàbá, so ẹ̀yin mo fi ń ṣe omi ara, mo fi ń ṣe ìyá, mo fi ń ṣe bàbá. Mo fẹ́ rí yín pẹ́pẹ́pẹ́. Please don't cry, please don't cry. Instead of you to cry, please, ẹ máa bá wa sọ, ẹ máa bá wa ṣe ìwúre fún obìnrin yìí. Olóhùn tó bá tún sùn, òun sì máa ní nightmare, bí ẹni pé wọ́n tún dé, bí ẹni pé wọ́n tún bọ̀. Ni mo ṣe wò pé àwọn ọmọ tí wọ́n jí gbé yẹn, tó bá padà release wọn, ṣé wọ́n tó máa rí classroom, pé classroom lẹ ẹ wá lọ, tó máa rí uniform school wọn, ṣé wọ́n máa lè wọ uniform school mọ́? Ṣé wọ́n máa lè wọ school uniform fún wọn pé ó yá, ti wọ school uniform fún yín o, ẹ máa lọ sí school? Ṣé wọ́n máa lè ṣe mọ́ ṣá? Ṣé many of them ò ní wà out of school for the rest of their life because of the trauma? Àgbàlagbà ló ń sunkún yìí.
The pain. You will not know the agony. Nobody stood. Nobody believed me. Nobody said anything. Nobody helped me. No one. No one. And that's what's happening right now to our children. That's what's happening right now to our children. They're being killed. Nobody's
I don't know, maybe I should fast forward it. Ẹ jẹ́ kí n máa rẹ́rìn-ín báyìí torí, oh my God, mi ìfẹ́ wà emotional. Ẹ kí n rọra mọ́. Ẹ bá rí mi tí mò ń rẹ́rìn, gbogbo ẹni tó ń sunkún kọ́ nínú ẹ̀ bàjẹ́, gbogbo ẹni tó rẹ́rìn kọ́ nínú ẹ̀ dùn. This is a woman like me ló ń go through pain, agony, and forget it. No amount of therapist àbí kí ni wọ́n máa ń pè wọ́n, psychologist tó máa lọ rí, she will live with the pain for the rest of her life. Káwọn ọkùnrin máa tòyàn bá sùn, ó máa wá báyàn sùn. Anytime tí kíní wọn bá ti dìde, á kàn mú ẹ sùn kúkúkúkúkú. Àwọn tí wọn ò wẹ̀, tí wọn ò fọnú, wọn kàn dó. Ah yes, ó báyàn ọ̀nù jẹ gan, màámi, ó báyàn ọ̀nù jẹ gan, ó báyàn ọ̀nù jẹ.
Leaving them. Nobody's saying anything.
La ilaha illallah. La ilaha illallah.
Hey, la ilaha illallah, la ilaha illallah o. Nobody tó lè ṣìpẹ̀ fún, nobody.
Nobody, when I say nobody, I mean nobody tó lè ṣìpẹ̀ fún, tó lè gbọ́. She will live with the pain for the rest of her life. And she's now saying nǹkan tó ṣẹlẹ̀ sí òun yìí, ó ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ kan lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ọmọ wa tó wà nínú igbó. Wọ́n lè láwọn people yìí, wọ́n náà láìka máa dúró ọmọ kéékèèké. I wish ọkọ wọn kò ní lọ síbẹ̀ fún àwọn ọmọ wa tó wà nínú igbó. We have our kids, our toddlers tó yẹ kó máa sì jẹ bisikíìtì àti sweet nínú igbó fún odidi oṣù kan. Governor Olúṣèyí, Engineer Ṣèyí Mákindé, ẹ jọ̀ọ́, Tinubu, ẹ mo mọ̀ gbé fídíò yìí wá ní, ẹ jọ̀ọ́. I know tó bá yẹ pé satellite wà tẹ́ máa fi wo àwọn tó ń wò mí lórí show yìí, ẹ máa pé many of them ti sunkún yó. Ẹ tẹ́mi náà lógo, ẹ̀rí tí mo lògò, ẹ̀rí tí mo rẹ́rìn, ẹ̀rín ni pain ayérayé lélẹ̀, pain ayé. She left Nigeria now.
Su da kuɗin da za su bar ƙasar. Nobody is accepting any refugee from northern Nigeria. Nobody.
Everybody on that show, on that TikTok show, oníkálukú wọ́n block kámẹ́rà wọn ni, wọ́n block kámẹ́rà wọn. Tó bá dó obìnrin ẹyọ kan, gbogbo wa ni wọ́n dó. Tí ìyá bá jẹ obìnrin kan, gbogbo wa nìyá jẹ. Abẹ́ tó ń ta obìnrin, gbogbo alábẹ́ ń ta. I don't know lọ́dọ̀ tèmi, lọ́dọ̀ tèmi, because this can happen to anybody. Mi à ẹ̀rí tí mo lò gan lẹ́mi náà kì í má sunkún, mi ì sunkún, ẹ̀rí tí mo rẹ́rìn.
I was raped. I was raped. I was raped by terrorists. I was raped. I was beaten. I still have marks on my arm. I know what's going on. I know the pain. I know the pain.
La ilaha illallah. La ilaha illallah.
I don't want to play this video again. I want to stop the video here, please. I don't want to play this video again. This is the situation, the condition we are in Nigeria. Who will save us? Who will save us? Who will rescue us? Who will rescue us? The children of nobody. How can we live without pain in Nigeria? Who will save us? Who will rescue us? I'm not crying. I'm not crying.
Kare wannan yanki.
This is a retired general in the military. I showed this video last week, but today, àti kọ RIP ní orúkọ ẹ̀. For how long? Wọ́n tápọ̀ bá ṣe sàn yẹn máa ń ka sórí ni. You cannot live together. Please, ẹ̀yin àgbà ilẹ̀ Yorùbá, I am begging you. Please help us. I'm scared. We cannot live together with these people. Let us go our separate ways. Ẹ jọ̀ọ́, stop playing games, stop playing politics with our life. This is a general, an army general leleyi, retired army general. They released, I showed his video with his wife last week.
And they even released another video yesterday níbi tí bí ejò ló sọ or whatever, wọ́n bá gbé ewé sórí ẹsẹ̀ yẹn. Òun nìkan kọ́ ló wà ń bẹ̀ o. Ara wọn mi sọ pé wọ́n ti gbẹ. Tó bá ti rí fídíò yẹn, àwọn kan ti gbẹ, wọ́n ti gbẹ tán. Wọ́n kàn ní kó kálukú na ẹsẹ̀ kalẹ̀ báyìí ni. You will see their leg, ẹsẹ̀ wọn dàbí igi ni, kò sí ẹran kankan ń bẹ̀. Wọ́n ti gbẹ tán, kálukú kàn wà lórí ìjókòó níbẹ̀. But unfortunately, this morning, a retired general, they released his picture kó ti kú. Ah, adaràn o. Please, ẹ jọ̀ọ́, please let us beg these people. Ẹ jọ̀ọ́, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, please, I am begging you. I'm scared now. Please, I am begging you. We cannot live together with these people. Nigeria has been hijacked. Yorùbáwùyí lórúkọ mi. Èmi ní 13th of June 2026. Mo ń bẹ̀ yín ni. Nigeria has been totally hijacked. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọba wa, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, please, I don't think there is any solution to this thing. If Nigeria general, retired general, láti last week àbí last 2 weeks, wọ́n ti ń show fídíò ẹ̀, and he was begging for his life, but not till today ó ti kú. How many general, Nigeria army general ni wọ́n ti pa? Kí ni náà wá gbé ordinary person lọ́mọ wa ní òpó máa jáde? If generals are being pa like ajá, even ajá pàápàá. Please, ẹ jọ̀ọ́, àgbààgbà ilẹ̀ Yorùbá, I am begging you. Nigeria cannot work. Nigeria ò lè ṣiṣẹ́. Kí Tinubu kó kọ́ coastal road, kó kọ́ faster road, kó kọ́ whatever road, tó bá kúrò níbẹ̀ lénìí, àwọn ọmọ kàó gan ni wọ́n máa ba gbogbo ẹ̀ jẹ́. Àwọn army generals, àwọn tó máa darí ogun, ogun tiẹ̀ dé, ó yẹ ẹ gbà báyìí, ó yẹ ẹ ṣe báyìí, ó yẹ ẹ ṣe kíní kan. Àwọn tí wọ́n ti ní experience ogun, they are now paying the ultimate price. My question now is, the ultimate price to who? To the Nigeria they served? To the Nigeria they defended? To the Nigeria that they have went to many, many war fronts? Or to the terrorists? And at the end of the day, they will say they are repentant terrorists. No, they don't even call them terrorists. They call them bandits. I don't know bóyá Nàìjíríà wọn ò mọ difference between bandits ló ní jàgídíjàgan. Irú àwọn tó wà lórí íńtánẹ́ẹ̀tì yẹn tí wọ́n ń búyàn, tí wọ́n ń jà yẹn, àwọn ní bandit. Àwọn tó ń fa wàhálà, ká jí nǹkan èèyàn, ká kó nǹkan èèyàn, àwọn yẹn ní àwọn eléyìí wọ́n terrorize Nàìjíríà ni. Wọ́n ní ikú pọ̀ lórí ogun ìgbẹ́tù o, ikú pọ̀ lórí ọdẹ ìgbẹ́yà, ikú pọ̀ lórí ọdẹ ìgbẹ́tù o, ikú pọ̀ lórí ọdẹ ìgbẹ́. Tí ikú bá ti ń pọ̀ lórí ọdẹ, ìgbẹ́ ti tú. Tí balógun bá ti ṣubú lójú ogun, ọmọ ogun padà sílé ni. Ẹ jẹ́ á padà sílé. Ẹ jọ, ẹni tó fẹ́ pè wọlé lè pè wọlé. I don't know. I have tried my best not to get emotional on this day, on this show today. I have tried all my best not to get emotional, but it is well. TikTok, please let me bring you up, please. About our like show, let me bring people up on TikTok so they can contribute. Please, if you are contributing on TikTok, about our speak up to your law, because phone tí mo ń lò, I don't know. I can't even bring people up on TikTok. Maybe one power tap to me. I don't know. I'm trying to bring you guys up on TikTok, but I don't know what is happening. Bàbá wa Adéyẹmí, bá wa dá ṣètò. Bàbá wa Adéyẹmí, ṣe wá ń bẹ̀? Ẹ kú dédé àsìkò yìí sà.
Ó ga, ó lágbára o, ó lágbára gidi o. Wọ́n sọ síbẹ̀, mo ní kẹ má kí, kẹ má kí, kẹ má kí, kẹ má kí, ẹ̀rí comment.
Mo rí mo. I try my best. I try my best. That's why I was laughing. I tried my best.
Ṣẹ́rí Tí wọ́n bá ń sọ ọ̀rọ̀ kan, tí wọ́n bá ń tẹnu mọ́ ọ̀rọ̀ kan láti ogún ọdún, táwọn kan bá sọ pé irọ́ ni, kí ló ń sọ, òun ló ń délẹ̀ yìí. Ọ̀rọ̀ yìí ti ń jáde láti past 4 years ní nǹkan tó ń bọ̀ nílẹ̀ Yorùbá yìí, tó bá délẹ̀ tó agbára wa ò ní ká. Òun ló ń ṣẹlẹ̀ yìí. Àwọn bàbá bá ń jẹ́ Akíntóyè sọ, Ìgbòho pariwo, gbogbo ẹ̀ tó lè sọ sọ, ṣùgbọ́n nígbà yẹn wọ́n ní kán gbẹ́nu wọn sọ̀hún. Yorùbá Nation wọn náà fẹ́ gbà nínú Yorùbá Nation ń sìn Nàìjíríà ń sìn, èwo ló máa save life wa yìí?
I'm scared. Ẹ gbọ́ èèyàn mi ò wọ́n nínú Yorùbá Nation àti wọ́n Nàìjíríà nísìnyí, wọ́n léwo ló máa save life báyìí?
So nísìnyí báyìí sí ẹ dà pé ojú gbogbo wa ti rí, ojú wa ti rí, ojú wa ti já. Nínú fídíò ẹni tẹ́ ń play tán sí yẹn, kò sí ẹ tó máa gbọ́ fídíò yẹn tí ò ní tọ̀ sára, tí ò ní ké. Kò sí bó ṣe fẹ́ jẹ́ igi tó máa ṣa lọ́gbẹ́ tí ò ní ṣojí. Ó yẹ yín, ó lágbára. Ẹ wo lórí olórí ogun tó tún mú balẹ̀, wọ́n ṣe máa kó àwọn olórí ogun ilé kọ̀ọ̀kan, wọ́n ṣe máa kó wọn balẹ̀ nìyẹn. Nísìnyí, ẹ jẹ́ ká tètè padà sílé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dìde, tẹ́ ẹ sọ pàpà nígbà yẹn pé Yorùbá Nation wọn náà fẹ́ gbà, wọ́n fẹ́ dà lóru, mo rò pé ojú wa ti ń jà báyìí àti ń rí báyìí. Nígbà tá à ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation gbà, àwọn kan dìde, wọ́n ní rọ́ ni Yorùbá Nation wọn fẹ́ gbà, àwọn fẹ́ fi kówó jẹ ni wọ́n fi ṣe gbá ni. Owó yẹn tó ń kó jẹ ń sìn yẹn dàgbé tí wọ́n sì wà lójú. Ilé ò ṣeé lọ, ọ̀nà ò ṣeé padà sí, oko gan ò ṣeé lọ, a lè lọ pọnmi lódò mọ́. Ẹ jọ̀ọ́, ṣé ká wá fàyè lẹ̀, ká wá ságbọ̀n lọ ni?
Ọlọ́run ṣàánú fún wa lókùn bára.
Ọ̀rọ̀ yìí ti di ilé ògbà, ọ̀nà ògbà.
Tó ń ṣe wé àìrà gbà.
Níbo la fẹ́ gbà? Àwọn tá a dẹ̀ sọ pé ká kó lábẹ́ wọn yìí, táwọn kan sọ pé lọ torí pé wọ́n ń jẹ ń bẹ̀, ó ti súnmọ́lé ẹ̀yin náà fara gbá ń bẹ̀. Tó kò bá jẹ́ tọlọ́run, tó bá jẹ́ náà ló dá ilẹ̀, ló dá òkè, gbogbo èyí tẹ̀ ń jẹ́ ní Nàìjíríà, tẹ̀ fẹ́ kí Nàìjíríà lọ, wọ́n á fọwọ́ kọ́ yín. Èpè kọ́ òfin ṣèpè o, wọ́n á fọwọ́ kọ́ yín. Bí wọ́n tó bá dẹ̀ jẹ́ pé wọn ò lè fọwọ́ kọ́ ẹ̀yin, wọ́n á fọwọ́ kọ́ ẹbí yín, wọ́n á fọwọ́ kọ́ ara yín. Àwọn tó máa súnmọ́ yín, àwọn tó máa kàn yín, wọ́n á fọwọ́ kọ́ wọn. Nítorí pé àwọn ọmọ tó wà nínú igbó yẹn, àwọn ọmọ yẹn, ìbí òjùbí lọ yàtọ̀. Tá a bá yọ owó ọlá, wọn ò bí wa níbi ọ̀tọ̀ọ̀tọ̀, ìbí kan náà ni wá. Ẹ lè lówó jù wọ́n lọ, ẹ lè lọ́lá jù wọ́n lọ, orí kan náà ni gbogbo agbó wáyé.
Bẹ́ẹ̀ ni sọ.
Bí ìyá ní kálukú gbin kó tó bí wa ni, kò sẹ́ni tí wọ́n bí láyé ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n torí pé ẹ ti wà nípò ọlá, ẹ ti wà nípò ọlà, ẹ ti wò ó pé àwọn ọmọ yín ò sí ń bẹ̀. Bẹ́ẹ̀ bá rò pé àwọn ọmọ yín ò sí ń bẹ̀, tí ò jẹ́ kẹ́ ẹ dá sí ẹ, ìṣòro tó máa kọlu àwọn ọmọ yín, tó máa mú yín sá kíjokíjo, á kọlù yín. Èpè kọ́.
Ẹ ṣe bàbá wa, ká tún gbé call ẹlòmíì. Thank you so much. Tó pé lẹ̀ ti ṣú, ilẹ̀ ti ṣú. Sọ bá wa gbóhùn sókè sà.
Hello. Ẹ kálẹ́ o.
Ẹ kú dédé àsìkò yìí sà.
Ẹ sà, ẹ fún wa o. Ẹ o, ẹ èmi ò tẹ tẹ́rí number one tí má ti wo pé má ti ń wo ojú òyìn tẹ́ bá ń sọ fún mi, kí lè wo dára mi ò mọ ọkàn. Mi ò fẹ́ máa mi ò fẹ́ máa wo mi fi máa cancel ẹ̀ nígbà Orí ẹnu mi ò kí ń lò.
Ẹ má bínú sà. Ẹ má bínú. I will try my best.
Ọlọ́run yẹn. So tẹ́rí kí ni ẹ dùn mí gan fúnra mi bí mo ṣe wà ń bì. Tẹ́rí problem ta ní gan nílẹ̀ Yorùbá, òun làwọn youth o, youth àwọn Yorùbá. Ṣé ẹ believe pé pẹ̀lú Very Dark Man ṣe nǹkan tó ṣe yẹn, àwọn tó ṣe complain pé kó padà lọ sílùú ẹ̀ pé tó pé Tinubu ló wà bẹ́ẹ̀. Òkè Tinubu wà bẹ́ẹ̀, kí ni wọ́n ṣe fún wa? Ṣé Tinubu dá fún wa? Kò sí ẹni ẹ òkè sí ẹ̀yìn lè sọ pé àwọn ọmọ tó wà ní US àtàwọn tíṣà bí wọ́n
Ẹ ní sùn, ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, ṣé fan mi ò máa disturb show tí mò ń ṣe?
Bẹ́ẹ̀ ni.
Ṣé fan yẹn ń disturb show tí mò ń ṣe àbí kò máa disturb?
Kò disturb, kò disturb.
Ok, gbóhùn sókè sà.
So gbogbo wọn tí àwọn Yorùbá, àwọn youth wa, àwọn ní problem ta ní. Àwọn àgbààgbà yẹn, kò sí nǹkan lè ṣe. Wọ́n ti jẹ́ dodo, ẹnu wọn lè sọ dodo. Ṣẹ́dá wa youth gan, àwa ní problem ara wa, especially nílẹ̀ Yorùbá. Ẹ wo bí dàgbà ṣe rálì, àwọn kan yìí sọ pé tó padà lọ sí ìlú ẹ̀, kí ló kàn án tó pé Tinubu ló wà bẹ́ẹ̀ ló ṣe ń gbé ogun. Ó kì í náà kí ni torí kò tí kàn wọ́n tó á kàn wọ́n sí ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí máa pariwo.
Ìyá mo dúpẹ́, please, ẹ bá wa mute, àbí ta ni ò mute? Ẹni tí bá ti mute, ẹ jọ̀ọ́, fọlọ́run bá bẹ̀.
Àwọn tí àwọn láàrin ara wa ni wàhálà wà, torí kò sẹ́ni tó máa gbé jẹ́ bí àìríbí lẹ́nu yọ mẹ́ta inú ìdílé máa wá sórí íńtánẹ́ẹ̀tì mọ́, torí inú mi ò dùn rárá tó, torí number one, ẹ wo àwọn èèyàn tó wà ní igbó tí Ṣèyí Mákindé lè sọ pé ó kù díẹ̀, ó kù díẹ̀. Ṣé nígbà tí wọ́n bá pa wọn tán, ṣé bí pé àwọn ọmọ yẹn lè pé àbí àwọn òbí wọn, àwọn tíṣà yẹn lè pè mọ́ kọ́ lè pè mọ́? Tó kò sẹ́ni tí irú àwọn yẹn sì bá lè fẹ́ sọ̀rọ̀ sí ẹ̀rọ ní kọ́ lè sọ̀rọ̀ sí wọn kí ni wọ́n dùn, àbí kẹ́ni kí wọ́n dìbò kan dìbò láyé, àbí kẹ́ni káwọn ọmọ yẹn máa padà sí school, kan lè padà sí school. Ṣé ẹ rí, àwa Yorùbá ní problem wa. Tí a bá lè tí àwọn Yorùbá bá lè fọkàn sí pé òkè Yorùbá nation la fẹ́, tó pé Yorùbá nation fún ọmọ sọ, tó pé Yorùbá nation la fẹ́ la ń sọ lájọ́ yìí, ṣé kan tí ẹ bá ń tẹnu mọ́ nìyẹn máa rí ṣe. Ṣé nígbà táwọn kan bá pín, àwọn kan ò fẹ́ Yorùbá nation, àwọn Muslim kan tó àwọn wèrè Muslim kan wọ́n láàrin wọn náà ń dá gbogbo ẹ̀rù. Òun ló jẹ́ ká máa ní problem kí ní problem. Tí a bá lè pẹ̀lú pọ̀ sọ́nà kan, ká ní Yorùbá nation la fẹ́, ẹ̀tọ́ àti fẹ́ ràn wá lọ́wọ́ la ń bú. Ẹ̀wọ̀n Sunday Igboho, ó fẹ́ ràn wá lọ́wọ́ sí àwọn tó ń bú, àwọn kan tó ṣì ń bú ẹgbẹ́ tẹ́lẹ̀ pé bí ẹlòmíì ọpọlọ ẹ̀ wọ́n ti kó kúrò.
Ó dà, bàbá wa, ẹ ṣeun. Ká tún gbé kọ̀lọ̀ lómi. Ẹ ṣé gan sir, thank you, God bless you. Ká máa ṣe ní 3 3 minutes. Ẹ má bínú sí mi, ilẹ̀ ti ṣú mi. Ẹ ṣé gan. Air condition ó ń fún mi ní kàtà náà la fi ń sùn, a lè sùn láìsí air condition. Ẹ bá wa gbóhùn sókè.
Hello.
Yes ma, ẹ kú lóde àsìkò yìí mà.
Tí nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà yìí, nǹkan tó ń pààyàn lẹ́kún ni. Àti ó ti ìrora yìí ti pọ̀ ju Nàìjíríà. Ẹ jẹ́ ká gbogbo àwọn olórí wa ní Nàìjíríà kàn jọ.
Ẹ bá wa bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́.
Nàìjíríà yìí ni. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ Yorùbá nation, kí wọ́n pín Nàìjíríà. Òun ló lè yọ wá kúrò nínú ewu, òun ló sì lè help situation. Kí wọ́n guide gbogbo ilẹ̀ Yorùbá, kílẹ̀ Yorùbá lè ní security. Tó bá fi pín Nàìjíríà ń sìn, tó bá fi pín Nàìjíríà, gbogbo àwọn youth máa dìde láti lè secure ilẹ̀ wa. Kí Tinubu kò jọ, kán fi gbogbo wípé wọ́n ń lé ẹ̀nẹ́sàn sílẹ̀, kán stop. Tó bá ti pín Nàìjíríà, àwọn náà máa ṣorí wa náà, máa continue with Yorùbá land. Àwọn náà máa di president, wọ́n máa continue pẹ̀lú Yorùbá land. Kó jọ, kí gbogbo àwọn olórí, gbogbo àwọn ọba, kí gbogbo wa panu pọ̀, kẹ́ gbogbo àwọn olórí wa kán panu pọ̀, kán jẹ́ kán pín Nàìjíríà, kí security wà everywhere. Tí security bá wà everywhere, gbogbo ó máa gbogbo ti terrorism yà á stop. Wọ́n á lé, wọ́n á sá padà síbi tán ti wá. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ wọ́n, ẹ bá wa bẹ̀ àwọn ọba. Ìrora tó ń
Ẹ bá wa bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́. Please let us beg àwọn àgbààgbà wa yìí. I am scared now.
Àwọn èèyàn wa wà nílé, àwa náà kí ìwà káà náà padà sílé bọ̀ sípò kan tó ń ṣẹlẹ̀ yìí, a lè ronú pa fẹ́ lọ.
Ẹ wo bí obìnrin ṣe bọ́ tàbí wọ́n ṣe bá sùn níbàkúbà.
Ẹ wo nǹkan tí woman yẹn go.
Ẹ wo tó ń sọ lẹ́nu.
Gbogbo tó àlá ẹ̀, kò lè ever gbàgbé situation yẹn, kò lè gbàgbé situation yẹn láéláé. Ẹ wo àwọn tó wà nínú igbó ní Ògbómọ̀ṣọ́ láti oh, going to a month now, if not more than a month. Ẹ wo nǹkan tí àwọn people yẹn máa go, tó bá tiẹ̀ kúrò ń bẹ̀, báwo nílé ayé ṣe fẹ́ rí fún wọn? Wọn ò lè gbàgbé. Bó dijú lásán báyìí, wọn á máa rántí nǹkan
Olóhùn sì ń lálàá pé òun sì wà ń bẹ̀ lẹ́sẹ̀ pé tá wá sí UK o.
Imagine, ah, trauma yìí ti pọ̀ jù, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Ẹ̀jẹ̀ ló ń run, ẹ̀jẹ̀ ló ń run through vein wa.
Kó jọ àwò àwọn olórí wa náà lè ràn wá lọ́wọ́. Àwọn náà lè ràn wá lọ́wọ́. Wọ́n dẹ̀ ń wò, wọ́n ò ṣe.
Ẹ tó bá ti pè lẹ́ẹ̀kan, ẹ jọ̀ọ́, stop, ẹ máa pè yín padà. Please, if you have called once, stop, I will call you back, please.
Kán pín Nàìjíríà, kí wọ́n sì kí ọlẹ̀ bàbá wa, kán jẹ́ k'everybody dìde, kán sì kí ọlẹ̀ bàbá wa.
Ẹ ṣeun.
Olúwa ràn àwọn olórí wa lọ́wọ́ o.
Àṣẹ, ẹ ṣeun.
Ọlọ́run ló ràn wá lọ́wọ́. Àwọn youth ready láti dìde, àwọn olórí ò tiẹ̀, wọn ò tiẹ̀ encourage anybody.
Ẹ ṣeun.
Wọn encourage everybody.
Ẹ ṣeun gan ma. Ẹ bá wa power tap lórí show yẹn jọ, ká lè bá ráwọn èèyàn gbé wọlé. Ẹ tẹ́ wà ń sàlẹ̀, power tap. Ẹ tẹ́ wà lókè, lè bá wa power tap, ká lè ráwọn èèyàn gbé wọlé, kó yẹ pé wọ́n kó wọ́n lè pé wọ́n máa drop. Ẹ bá ti gbé yín wọlé, jọ, máa bá wa mute. Mo recognize yín o, ìyá mi Queen Ọbàtálá Sábì. Ẹ bá mi kí ìyá mi Sábì káàbọ̀ sórí ètò.
Omi tó wọ́ọ̀mù sí kàtà yín o.
Ẹ ṣe màmí tó yẹ́rọ mo ṣe tán fan.
Ẹ lórí ọ̀rọ̀ tí a discuss lánàá wípé báwo la ṣe fẹ́ gba ara wa lọ́wọ́ àwọn ará bí, mo ṣe ẹ ṣó Very Dark Man ṣe nírọ̀lẹ́.
Bẹ́ẹ̀ ni.
Exactly nǹkan tí Very Dark Man sọ nìyẹn, wípé àwọn Ratel àti everybody, àwọn máa jáde tán fáwọn ará bí. Mo ṣe ẹ link yẹn fún yín pé the best thing tó kù tí àwọn lè ṣe nìyẹn. Ó ní lóòótọ́ àwọn ò ní ọ̀pá o, ṣùgbọ́n káwọn ọlọ́pàá wọ́n support àwọn àtàwọn tó bá fẹ́ support àwọn ọlọ́pàá, àwọn ready láti jáde tán sí wọn. So tí Ọlọ́run bá jẹ́ kán lọ gbé lórí eléyìí tó sọ tán bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run máa mú wa borí àwọn ará bí.
Màámi, ṣé Very Dark Man máa wà ní Benin, Abuja, kinní kan? And
Ratel wà káàkiri according to bó ṣe ṣe.
Ratel ló máa defend Ògùn, Ọ̀yọ́, Èkìtì.
Ratel wà káàkiri.
Mélòó ni Ratel? Mélòó ni Ratel nínú mélòó ni?
Bí Ratel ṣe sọ̀rọ̀ tí àwọn tiwa náà nílẹ̀ Yorùbá bíi OPC àti bàbá wa ọmọ kan bíi 1 billion. So olórí oko bámbam Sunday Igboho Òòṣà, tí gbogbo wọn náà bá pinnu tá a bá ṣe lé àti gbogbo àwọn Ratel tó bá káàkiri state tó bá dìde tán, a máa borí wọn. Irú nǹkan yìí ó ti ṣẹlẹ̀ ní Libya rè. Àwọn ọmọ Libya náà dìde fúnra wọn ní state by state tán gbára wọn. Tùbáwì náà fi àwọn olórí burúkú nígbà tán wọ Libya, àtòrí ọlọ́pàá, torí anybody, wọ́n gé dànù ni.
Yes, òótọ́ ni.
Àwọn ọmọ Libya ló dìde sí wọn. Wọ́n dẹ̀ borí wọn, wọn ò tẹ́rù tí ń wọ Libya mọ́ lé. So tí Ọlọ́run bá jẹ́ kí wọ́n fi ọ̀rọ̀ ẹnu mú ọ̀bọ ìtọ́ sọ̀rọ̀ nírọ̀lẹ́.
Very Dark Man, may Elédùmarè protect him.
Tọ́lọ́run bá ṣe tí àwọn èèyàn wa nílẹ̀ Yorùbá náà dẹ̀ gbọ́, táwọn náà follow àwọn kan, táwọn náà kóra wọn jọ, a máa borí wọn.
Àṣẹ.
Wọn ò lẹ́mìí méjì bí nǹkan tẹ́ máa ń sọ.
Wọn ò lẹ́mìí méjì.
Wọn ò kẹ́ni kan pamọ́ sínú àpò. Wọn ò lẹ́mìí méjì. Ìkìyà ló kù tá a dẹ̀ ti rẹ́ni tó sọ ẹ̀. Ọlọ́run fún Very Dark Man ní ohùn bó ṣe sọ ẹ̀. Èmi nígbàgbọ́ pé bó ṣe sọ ẹ̀, tí àwọn boys ti gbọ́n gbòòrò, action máa tẹ̀lé. Ọlọ́run á dẹ̀ mú wa borí.
Àṣẹ.
Títí dìgbà náà, ìkankan nu wa kò ní ṣẹlẹ̀ ṣẹ́ bí wa. Àwọn tó dẹ̀ ti ṣẹlẹ̀ sí, Ọlọ́run á tú wọn lójú, Ọlọ́run á tú wọn lọ́kàn lágbára Ọlọ́run. Ọlọ́run á bá wa ṣẹ́gun.
Ẹ ṣe gan ni. Sorry, kudos to Very Dark Man. Kudos to him. Forget say he no be Yoruba. Kudos to him for standing up, for pulling that kind of crowd. Yoruba, we need to stand up. Forget ẹ̀sìn, Mùsùlùmí lèmi, ó bú Ṣìlámù, Christian lèmi, ó bú Jésù, ẹlẹ́bọ lèmi, ó bú Ọ̀rúnmìlà. It is time. Àwa gan la wà at risk jù because àárín wa ni wọ́n pọ̀ sí jù. Before you will bring 10 Yoruba, you will see Abudu Ramonu, Abudu, which Abudu that you will not even know pé Abudu eléyìí, bóyá Abudu ọmọ Yorùbá ni or Abudu Fúlàní. Kò sí yẹn nílẹ̀ Ìgbò. Ó dẹ̀ wà minimize ní àwọn South South. We need to stand up. Forget ẹ̀sìn. Ọmọ ìyá ẹ̀ nínú ẹ̀jẹ̀ ó sàn ju ọmọ ìyá ẹ̀ nínú ẹ̀sìn lọ. Ẹ bá mi kí Queen Ọbàtálá, Dr. Sabi, ìyá mi, ẹ bá wa wọ̀ mute. Ẹ̀yin tó kàn lórí phone, ẹ má bínú torí Ọlọ́run. I have to recognize any sọ̀rọ̀sọ̀rọ̀ tó wá wá sórí page mi. Queen Ọbàtálá, ṣe wàá mẹ́tọ́, ẹ bá wa sọ̀rọ̀ ni.
Ẹgbẹ́ mi wọlé lè almost gbogbo ìgbà ní West.
Ah, ẹ wàá lè pè mí lórí phone. You have my phone number now. Mi mọ pé ilé Queen Ọbàtálá, but mo wá rí Sábì níbẹ̀ tí mo náà, èèyàn tèmi rèé o.
Kí yín mo yìnyín elétò ṣe fún wa. Mo máa ń lórí platform yín ní gbogbo ìgbà.
Àṣẹ. Ẹ bá mi kí Queen Sábì. Ẹ.
Ẹ̀yin èèyàn, ẹ má pè nísìn. Sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n. I have to recognize her presence. Please stop calling for now. Please stop calling for now. Sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n. I have to recognize her presence. Ẹ lẹ́wà lórí TikTok, ẹ bá mi fún Queen Sabi ní gift. Ẹ jọ̀ọ́, ẹ̀yin fans mi. Ìyá mi, yẹ gbó sókè. Ọ̀ ní gbọ́.
Elédùmarè á pọ́n gbogbo wa lé.
Àṣẹ.
Mo kí gbogbo ilé, jẹ́ kí n ṣe ní pápápá. Ojú òní ti wà á kó iṣẹ́ ìlú wa, kó iṣẹ́ ìran.
Àṣẹ.
Lágbára lọ́wọ́ Elédùmarè, ọ̀hún ní fi wá ṣe àwátì.
Àṣẹ.
Àdẹ̀ ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ tìran tìran wa, àní kábàámọ̀ lágbára lọ́wọ́ Elédùmarè.
Àṣẹ. Àṣẹ.
Ṣé nǹkan tèmi máa sọ ń bẹ̀ ni wípé ó ṣe ní láàánú wípé àwọn tí wọ́n kó àwọn tó wà lókè tán kó ọmọ wọn, wọ́n tètè bá wọn gbà sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
A ṣe ní ìwúre àwọn èèyàn ńláńlá bẹ́ẹ̀ yẹn tá à ń pariwo látọjọ́ yìí tí wọn ò rí nǹkan kan láti ṣe sí, kán bẹ̀rẹ̀ sí ní máa gbé wọn, kán máa gbé ọmọ wọn, kán máa gbé wọn, kán máa gbé ọmọ wọn, kí náà yẹn kán máa jó àwọn náà, kán lè mọ bó ṣe rí. Torí pé kí ni a ti sagbára, ipá tí wá ń kíkún wa báyìí, bàbá náà yẹn
Ipá ti pín.
Yes, àwọn tó wà ní bí ìgbà tó ń sọ pé road close, road close, kò sí ọ̀nà ńbẹ̀ yẹn mọ́, kò sí ọ̀nà ní Nàìjíríà mọ́, road close wọ́n ti gbé síbẹ̀. Báwo la ṣe wá fẹ́ ṣe é? Ṣó dìgbà tán bá wá pa gbogbo everybody tán ni? And Yorùbá dẹ̀ ló jẹ́ alábòsí jù láàrin méjì, ọmọ Yíbò àti àwọn Haúsá. Àwa Yorùbá yìí náà la jẹ́ alábòsí. Nǹkan tó ṣe ń pè wá ní kinní kan ní kinní kan nìyẹn. Torí tí Yorùbá bá fẹ́ pé òun ready lẹ́nìí, táwọn tó wà lókè Yorùbá tó bá fẹ́ pé àwọn ready lẹ́nìí, Nàìjíríà máa lọ. Nàìjíríà máa lọ. Èmi ò nígbàgbọ́, èmi lè ní sọ ọ, máa sọ lórí platform mi, èmi ò nígbàgbọ́ lórí olóṣèlú kankan bó ṣe lè hùn kọ́ mọ. I don't care, mi ò dẹ̀ fẹ́ care ju wípé mo care fún ìran mi lọ. Mi ò nígbàgbọ́ lórí olóṣèlú kankan. Ọba Bọ́lá Ahmed Tinubu bó ṣe wà bẹ́ẹ̀ yẹn, ó sọ Nàìjíríà di the most expensive champagne in the whole world. Tó bá kúrò bẹ́ẹ̀, ṣé bẹ́ẹ̀ ló fẹ́ tó fẹ́ lo 80 years ńbẹ̀ ni? No, pátápátá 8 years ló fẹ́ lò, ó dẹ̀ ti lo 3 years, ó kù 5 years. Tó bá ló máa kúrò ńbẹ̀. Àwọn tó bá tún fi Nàìjíríà lọ, báwo náà ìfẹ́ ṣe? Bàbá mi sọ pé òun ò wá síbẹ̀ láti lọ pín Nàìjíríà. Ẹ fún àwọn èèyàn ní ọlọ́pàá. Èwo lẹ wá fẹ́ ṣe? Ẹ fún wọn lọ́lọ́pàá, ẹ fún wọn lọ́lọ́pàá, ẹ jẹ́ bẹ́ẹ̀ fún wa ní security, kò ní security. Ẹ lè ṣe ọ̀nà omi, iná rè, èèyàn rí iná lò. Nàìjíríà 2 months ago mo wà ní Nàìjíríà, everybody ń sunkún iná, iná kò sí, iná kò sí kíní kan. Kí ni wọ́n ṣe ń pẹ́ ṣe? Ẹ̀jẹ̀ ti yá gbogbo owó tán. Just 3 years ẹ débẹ̀ ṣe, ẹ ti yá gbogbo owó tó jẹ́ pẹ́ lómi ìbọn wà níbẹ̀ ní 8 years tí ò tí yá. Ọ̀rọ̀ lórí wípé ó ń pa èèyàn yìí kò dùn àwọn people yìí. Ṣebí ìyàwó Bọ́lá Ahmed Tinubu lóyún wà ní Aṣọ Rock ní kẹta bí kẹrin tó ní jubilate pẹ̀lú àwọn obìnrin tó ń há mọ́tò fún wọn, tó ń háwó fún wọn. Ọ̀sán ti kọ́ọ̀fù kò kọ́ọ̀fù kò tiẹ̀ kọ́ọ̀fù báyìí fún nǹkan tó ń ṣẹlẹ̀. Ó fi bọ́ ṣe ti bọ́ ni Ọ̀yọ́ bẹ̀rẹ̀ ló fi wọ́n sílẹ̀ tí wọ́n lè kó tó lọ ṣe primary election. Ẹni tó bá wá jáde, tó bá wá sọ wípé Tinubu ọ̀rùn nípa ọmọ Yorùbá ni, tá a máa sọ wípé ó parọ́ ni. Kó tó di pé Tinubu débẹ̀ tí ò tẹ̀ tí gbóhùn rẹ̀, tó sì mọ̀ pé òun lọ bẹ̀ láti mọ̀ wípé kò ṣe sílẹ̀ Yorùbá, kò bá wa sunkún nílẹ̀ Yorùbá, kò bá wa rẹ́rìn, kò sí kankan tó bá wa ṣe ọba wa jubilate. Yàtọ̀ sí èyí tó ṣẹlẹ̀ ní Oǹdó, kó tó ọ̀rọ̀ wípé ó dẹ̀ ń campaign gbà yẹn, òun ló ṣẹlẹ̀ tó fi lọ bẹ̀. Ìgbà tó fi lọ pa àwọn èèyàn sínú church. Láti ìgbà yẹn, kí ló ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tó fi jẹ́ wípé bóyá bàbá Bọ́lá Ahmed Tinubu ó bá wa jáde, tó tiẹ̀ ó tiẹ̀ bá wa sọ sí? Torí ẹ̀, ó ti dé ojú ẹ̀ báyìí, ó ti dójú ẹ̀. Ẹ campaign, ẹ campaign, Tinubu máa wọlé ẹ̀kejì, torí kó sọ pé òun ló kàn. Gbogbo wọn dẹ̀ ló ń lọ ọdún 4 mẹ́rin, ọdún mẹ́jọ mẹ́jọ ni gbogbo wọn lò. Wẹ̀rẹ̀ àtọ́sí.
Ìyá mi.
Ẹni sùúrù, bàbá mi, lórí ìṣẹ́jú kan. À ń gbọ́ yín, ìyá rẹ̀ dúró àrẹ̀sẹ̀ máa.
Ẹ ṣé gan tẹ́ ẹ pè mí padà.
Bàbá wa, ẹni sùúrù lórí fóònù. Sọ̀rọ̀sọ̀rọ̀ lẹ́ni tó ń sọ̀rọ̀ yẹ, jẹ́ ká fún wọn ní respect. Ẹ ṣé gan, mo dúpẹ́.
Padà yìí.
Èmi ni mo pè yín padà. Ẹni sùúrù sà, bàbá mi. Ó yẹ, go ahead, Sabi, ẹ Dr. Sabi.
Ẹ ṣe gan ni pé wọ́n pín rice fún tó bá Ẹbí family wọn, ẹ̀mí àwọn ọmọ wọn, òun náà ń pín fún àwọn èèyàn yẹn, torí pé kò sígbà tí ò ní kàn wọ́n.
Pẹ́pẹ́ nìyẹn sì pàtàkì tó sọ̀rọ̀.
Nǹkan tó wà nílẹ̀, tó bá sẹ́ pé kò kan òun, Omi ò gbọ́ ní ojú ẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tó ti wá ṣẹlẹ̀ yìí. Kò sí ní àwọn tiwa mọ́, ẹnu ọ̀nà ló wà báyìí. Káde má wá, ẹ wá wo látọjọ́ yìí ń sìn. Ah, oh my God, oh my God, oh my God! Ọkọ̀ òyìnbó, òyìnbó burú pọ̀ tí ò fi ẹ̀mí ọmọ ènìyàn ṣeré.
Ẹ ṣe.
Láti ìgbà tí ó ti ṣẹlẹ̀ yẹn, ó yẹ kó wá sọ wípé òun tí ì rí drone, òun tí ì rí nǹkan kan, ó lè wà nínú igbó. Ní ìgbà tí Kútọ́nù bẹ̀ yẹn tó fẹ́ gba oyè, tó fẹ́ lọ gba ipò lọ́wọ́ president ẹ̀ ní Kútọ́nù, kò pé 24 hours bàbá Bọ́lá Ahmed Tinubu lójijì tó
Lọ deploy kíní lọ síbẹ̀, bẹ́ẹ̀ ni.
Ó wá ti wá sí i, ó wá ti ó ti ní ọdún bí oṣù kan ká má lè tí ríyàn gbèjà wa, ká má lè tí ríyàn gbèjà wa nílẹ̀ Yorùbá pẹ̀lú ọmọ
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan, ìyá wa Dr. Sabi. Ẹ bá wa kí màmá wa Dr. Sabi, ẹ bá wa appreciate wọn. Ẹ ṣe gan. I love you so much, my dearly sister. Ẹ ṣeun, ẹ ṣeun gan. Yes, sir.
Mo kí everybody olórí YouTube, orí Facebook, mo kí gbogbo wa kú iṣẹ́ ìlú. Elédùmarè ní fi wá sílẹ̀.
Àṣẹ Èdùmàrè. I love you, you know I love you. Kò dẹ̀ ní kí n máa sọ. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù, bàbá mi.
Ẹ ṣeun. Tí bàbá Tinubu tí ò bá ṣe ohun tó yẹ kó ṣe lásìkò tí ó wà lórí ìjọba, kò sí nǹkan tó tún ṣe tí àwọn èèyàn ò ní bàjẹ́. Ah, òun mọ̀ pé òun lágbára, ṣùgbọ́n kò lágbára lórí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ó lágbára outside, gẹ́gẹ́ bí Ìyá Sábì ṣe sọ̀rọ̀ tán yìí. Ó dẹ̀ dìgbà tí bàbá yìí bá realize pé kò ságbára tóun ní tóun bá ṣe nǹkan kan sí ilẹ̀ Yorùbá, tóun bá ṣe àtúnṣe táwọn Yorùbá ń pariwo pé kó ṣe, torí pé àtúnṣe kankan ò sí lọ́wọ́ ẹnìkankan ní Nàìjíríà. Nàìjíríà ti kú tipẹ́. Àwọn tó sì believe pé Nàìjíríà wà, àwọn náà sì ń jà wípé kí pé nǹkan máa dáa lọ́la. Kò sí nǹkan tó máa dáa lọ́la. I'm above 60. Nàìjíríà máa dáa lọ́la ni gbogbo wọn ń pariwo látìgbà tí mo ti tán, tí mo ti gbọ́njú. Kò dẹ̀ sí àtúnṣe kankan tẹ́lẹ̀ kankan débẹ̀ tó ń ṣe. So ó dìgbà tá a bá pín, gẹ́gẹ́ bí ìgbà tó ń so wá pọ̀ ní 1914, tó sọ pé okay, after 100 years o, tá a bá fẹ́ gbé pọ̀, a lè continue. Ṣùgbọ́n àwọn tó fẹ́ tó ń jalè ní nǹkan tó ń jalè, àwọn ló ń sọ pé okay, Nàìjíríà ṣì máa dáa, tó ń fagídí so wá pọ̀. Ó dìgbà tójú àwọn yẹn bá là. Ṣùgbọ́n àwa tá à ń pariwo pé ká pín, ká pín, ká má fẹnu wa pamọ́, ká bẹ̀rẹ̀ sí ní ṣe lọ. Ẹ ṣé, ìyá mi.
Ó dà, ẹ ṣeun gan, bàbá wa. Ẹ̀hún yeye lórí TikTok, ẹ bá wa gbóhùn sókè lẹ́yìn ẹni tí mo fẹ́ pè nìkan lórí fóònù tó. Yeye lórí TikTok, ẹ máa bá wa gbóhùn sókè. Martin Phillips, wọ́n ní good evening to you, Wuyi, it's been a while ago. My ẹni sùn yeye, lẹ́yìn ẹni ilẹ̀ máa sọ̀rọ̀ mà. Mo kàn ní kí n sọ fún yín lẹ́nu. My Facebook has been flagged. Lórí Facebook ni Mr Phillips ti ń kí mi pé it's been a while. Ojoojúmọ́ ni mo ń ṣe show, but my Facebook has been flagged, tó yẹ wípé tí máa ṣe show, bóyá èèyàn mẹ́rin àbí èèyàn márùn-ún ló máa rí. If you're on my page, on my page, ẹ máa bá wa kọ̀ǹkọ̀, ẹ máa bá wa kọ comment, ẹ máa bá wa like show wa, so wọn ní gbé wa wálẹ̀. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù.
Ẹ ló mà, ẹ ká ẹ Kálẹ́ mà.
Mo kí yín, ẹ pẹ̀lẹ́. Ẹ kú dédé àsìkò yìí, bàbá mi, bá a ṣe pápá pàpà.
Yes ma, àpètò mà.
Àjọ ń ṣètò yìí.
Láì ní fi àsìkò ṣòfò, yes ma, mo kí gbogbo àwọn tí ó ti pè, mo dẹ̀ kí màmá wa Queen Sábì tó sọ̀rọ̀ last one ní sọ̀rọ̀ tán.
Àṣẹ.
Àkọ́kọ́, bó ṣe rí ní lọ́dọ̀ tèmi náà ló ti sọ yẹn, kò ní ò believe nínú olóńṣèlú kankan fóun ló máa gbà wálẹ̀. Ní tó fi wá di pé wo bàbá Tinubu débẹ̀ tí gbogbo ẹ̀ wá rí báyìí, olóṣèlú ò lẹ́kùn tẹ́ tó fẹ́ believe. Ní tí àwa ẹ fi support bàbá Tinubu tẹ́lẹ̀ ni pé a ti gbà pé kàbá lòun fúnra rẹ̀, kò tún séèyàn kankan tó lè ka lọ́wọ́ kò mọ́, àbí tó máa sọ pé gbọ́wọ́ ẹ̀ kóun bẹ́ẹ̀ yẹn tó fẹ́ ṣe yẹn kò ṣeé ṣe. Ní tó ti wá rí báyìí, mo believe pé ó yẹ káwa ọmọ Yorùbá kí gbogbo aka wá jókòó pé tó tí Tinubu bá kó ń bẹ́ẹ̀, ó máa bọ́ sọ́wọ́ Haúsá Fúlàní. Bóyá after 30 years àbá after 40 years ló tún tó máa kan Yorùbá. Níbo nílẹ̀ Yorùbá fẹ́ wà ń gbà yẹn? Nítorí kí gbogbo wa máa ronú sí nìyẹn. Ṣé Yorùbá ò ní ti di ẹrú tán?
Káì.
Ó yẹ yín.
Ó yé wa.
Now, èèyàn kan pé ó ní àwọn rí nǹkan tí Very Dark Man ń ṣe pé ó dà bẹ́ẹ̀, bó ṣe lóun fẹ́ wọnú igbó nǹkan nǹkan, fine. Àwọn Yorùbá títí wá bí wọ́n ti dágbèrò tọ́ sí tèrò àtọ́jọ́ta, igbó kiri, igbó lọ́mú kiri àti sí. Ṣáwọn yẹn lẹ́fẹ́ kó Lọ bá bandit tó ti mú gbóyó, tó yẹ pé ó ti fẹ́lẹ́ bí pépà, wọ́n ti sọ wọ́n dìdàkudà pẹ̀lú drug. Ẹ àsìkò ilé ẹ̀ka pé gbogbo àwọn ọba yẹn pé ẹ fi owó tí Tinubu fẹ́ gbé fún yín, ẹ fi lẹ̀. Tí Ọlọ́run ò bá dá Tinubu tẹ́ ẹ máa jẹ, Ọlọ́run á ṣe. Ẹ pè é ní báyìí pé ẹ pè é báyìí ni pé tòun tó ọmọ olódò orin wa tí ó ti ṣe báyìí, ìwọ náà ti rí. Tó bá jọdún 4 ló fẹ́ ṣe, filẹ̀ ṣọdún 4. Bá wa ṣe ni bílẹ̀ Yorùbá ṣe lè dá dúró. Agbára ń bẹ lọ́wọ́ ẹ̀ báyìí, ó lè ṣe é. Ní táwọn Awólọ́wọ̀ ṣe sílẹ̀ là ń sọ dèní. Jẹ́ káwọn Yorùbá náà sọ nǹkan tó dá ń pa ẹ. Kò sí nǹkan kan gidi kankan tọmọ Yorùbá benefit lára Tinubu, àfẹ̀yìn tó bá ń tanra ẹ̀, àfàwọn tá a bá ń parọ́ fúnra wa, tá a fẹ́ sòótọ́ ọ̀rọ̀ ló kù. Kò sí èyí náà, kò sí nílẹ̀ Yorùbá. Èyí ọ̀nà kò sí. Gbogbo school nílẹ̀ Yorùbá, wọ́n ń ti pa ni, wọ́n jẹ́ ọmọ gbé. Oko kò ṣeé lọ, odò kò ṣeé wọ̀. Má gbàyé, má gbọ́ ọ̀hún gan, apá Ọlọ́run gan ò ká.
Àbí?
Kí wá ń kókó ẹ̀? Yorùbá dẹ̀ sọ, àǹtí mi, tí mo fi láìkí Yorùbá, Yorùbá pé wàhálà ẹ̀, wọ́n ní tápọ̀ ò bá ṣe é ká, a máa ń san lórí ni.
Tápọ̀ bá ṣe é ṣán, a máa ká sórí ni.
Ẹ jẹ́ ká ẹ bá a pè é ni. Ẹ dákun, kò sí solution tó bá kódà kó lo 15 years, kódà kó tún lọ gbowó fún gbogbo wọn ní National Assembly, gbogbo owó tó yẹ kó fi tún lò ṣe, kó tún lọ kó fún wọn pé kó fi máa support òun, kó lo 20 years, kò sí solution àti oníkàlùkù bá dá dúró.
Káì, ẹ bá wa pàtẹ́wọ́ fún bàbá wa. Tẹ bá bá ọ̀rọ̀ tí wọ́n sọ, bá wa pàtẹ́wọ́ fún wọn. Ẹ ṣeun bàbá wa.
Kò sí, kò sí. So ẹ jẹ́ kí n fẹ́ lómi láàyè kan Ṣùgbọ́n pé ká máa bìlú pé Tinubu kan ó ń bọ̀ wá ṣe miracle wa láì Black Jésù ò tí ì dé o, kò tí ì sáná bí kankan ní Nàìjíríà o.
tó sọ. Yeye, bá wa gbóhùn sókè.
Saudi ló wà o.
Èwo tún ni Black
Jésù gan, Israẹli ló wà o. Kò dé Nàìjíríà tá a bá ń tanra wa.
Ẹ ṣeun bàbá. Yeye, bá wa gbóhùn sókè.
Ifá.
Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ ló ṣe jẹ́ o. Ẹ ṣé mà.
Yeye, ṣe wà ń bẹ̀? Ẹ bá wa gbóhùn sókè mà.
Jọ nǹkan kan tẹ́mi náà fẹ́ sọ ńbẹ̀ ni wípé a ti ń sọ kínní yìí ti pẹ́. Ọlọ́run Elédùmarè kó fún wa ní ọgbọ́n tá a máa fi ṣe. Àwọn country míì wà, àwọn bíi irú Amẹ́ríkà tèmi wà yìí, kì í ṣe Ọlọ́run náà là ń pè fún gbogbo ọ̀rọ̀. Àwa náà la máa ṣe action wa. Ó kù díẹ̀ káàtó ní Nàìjíríà, especially àwa Yorùbá. Ẹ wo lẹ́yìn ìgbà tí wọ́n gbé èèyàn lógbó, tó gbé àwọn èèyàn l'Ógbómọ̀ṣọ́ yẹn, wọ́n ti gbé èèyàn ní Abia. Àwọn YouTuber náà máa dìde tó máa lọ gbà ẹni tó máa lọ gbà.
Mo aṣọ ẹ̀ lánàá náà, mo ṣọ ẹ̀ lórí péjì lánàá.
Ọ̀rọ̀ yìí ò kò pé 3 days o, wọ́n fi lọ gba àwọn yẹn sílẹ̀. So tó bá yẹ pé àwọn YouTube, tó bá yẹ pé èmi ò ń ṣe YouTube anyway, sorry to say, mi ò dẹ̀ sí Nàìjíríà. Tó bá yẹ pé àwọn youth wa tí ì ṣe wípé wọ́n ti kó wọn sí gẹ́gẹ́ bí ọ̀nkú tó sọ̀rọ̀ yẹn, wọ́n ṣe sọ̀rọ̀, tó ti kọ́kọ́ ba ayé most of them wọn jẹ́ nípa pé kán lọ ṣàgbèrò, wọ́n ti mùmú kú mu, wọ́n ti ba ayé wọn jẹ́. Àwọn iṣẹ́ àgbèrò, àgbèrò ló ní ilẹ̀ Yorùbá nísìn. Kò síṣẹ́ kankan ṣe tó ju ìyẹn lọ. Tó bá ṣe wípé bóyá àwọn náà ti dìde, torí kò tá a bá sọ pé gọ́ọ̀mẹ̀ntì máa ṣe nǹkan fún wa, kò sí nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì fẹ́ ṣe fún wa lẹ́yìn pé kán lọ síbẹ̀, kán lọ kó trillion tó fẹ́ kó jẹ, kán lọ kó jẹ, kán dẹ̀ kúrò ńbẹ̀, kán tún fọmọ wọn replace. Nǹkan táwọn yẹn wà ńbẹ̀ láti ṣe bẹ́ẹ̀. Táwọn youth wa bá dìde, tó bá dìde, kò sí gọ́ọ̀mẹ̀ntì tó fẹ́ fún wọn tó fẹ́ bá àwọn wípé ẹ wá fún wa ní ìbọn o, ẹ wá fún wa ládàá o, ẹ wá fún wa ní kíní kan o. Kẹ́kọ̀ọ́ pé gómìnà tẹ̀ pé tó ní àwọn tó máa tó di president tó lè lágbára, bàbá tẹ̀ pé bàbá Àkànbí tí ò tiẹ̀ ṣe bí ẹni kò ń gbọ́ tó yẹ kó tí ìyàwó máa ṣe ni kó lọ há mọ́tò. So in fact, àwọn youth wa náà lè gbà wá sílẹ̀ nínú gbogbo nǹkan tó wà lẹ́yìn, because kò sí nígbà tẹ́mi wà ní youth, tí mo wà ní youth, nígbà táwọn wà youth, àwọn máa ń dúró táwọn protect tó yẹ wípé gbogbo nǹkan táwọn lọ fẹ́ gbà yẹn, òun la máa rí gbà nígbà yẹn. Ṣùgbọ́n nísìnyí, táwọn ní pé bóyá àwọn youth náà, táwọn ní pé bóyá gan-an.
Àwọn kan lè sọ̀rọ̀ lábẹ́.
Bẹ́ẹ̀ ni, màámi, ẹni sùn.
Báwo ni ká ní ọkùnṣẹ́?
Politician yẹn tó máa fún wọn lówó, Pé kán lọ jókòó.
Ó dà yẹ ẹ.
Fún wọn lówó pé kán lọ jókòó.
Gbogbo àwọn olùsìn wa tó ti mú gbó, tó ti jọba gbèrò kiri yẹn.
Ó dà, Ọlọ́run á bá wa ṣe. Màámi, ó yẹ gbóhùn sókè lórí fóònù.
Káwọn náà ṣe bẹ́ẹ̀. Tó bá ṣe, ibo ni gbogbo wọn wà nígbà tí irú ìyẹn ṣẹlẹ̀ sí i? Àwọn gan ní kinní yìí kan, àwọn ọ̀dọ́ ní kinní yìí kan jù. Àwa tá a ti dàgbà ń sìn, kò fi bẹ́ẹ̀ ṣe kí náà ti pé a mọ̀ pé ilé ilé náà wù wá lọ àráyè lọ. Ipò ibi tí Nàìjíríà yẹn dé, níbi tá à ń gbé, àwa la ṣe ọ̀nà, àwa la ṣe omi, àwa la ra pole, àwa la ròpó, àwa la ra ná sínú ẹ̀. Even a tún fẹ́ ra pèpè mítà, wọ́n tún gbowó lọ́wọ́ wọn, wọ́n ti ní a tún jẹ 500,000 owó crazy crazy bill.
500,000.
Kò sí nǹkan tó ń ṣe fún wa, kò sí nǹkan tó ń ṣe fún nǹkan tí Tinubu lè ṣe fún Nàìjíríà, fún Yorùbá, ká máa tọrọ ẹ̀ lọ láéláé bí tàwọ́ lọ́wọ́ ni pé kó bá wa pín. Ẹ jẹ́ kí gbogbo wa náà tá bá ti ń sọ̀rọ̀, ká máa sọ̀rọ̀ pínpín, kó bá wa pín, ká kúrò lọ́dọ̀ àwọn wọ̀nyí. Ókè gúnmà tẹ ṣó ní sí ẹ ti ṣó rẹ̀ náà rí tí tẹ sọ pé kí gbogbo àgbàlagbà máa sunkún àti rí gbogbo ẹ̀, kó ọmọ kékeré kó máa bá ìdọ̀tí ní nǹkan tí ò tọ́, nǹkan tí ò wùyàn láti inú, kó ọmọ kékeré, àwọn tí ò kí ń wẹ̀, tó jẹ́ pé màálù náà bá sùn, kó máa bá ìdọ̀tí, ṣé kò ní rí ìyẹn lára? Kó tìgbà tí tóbìnrin yẹn máa rántí tí orí ẹ̀ ò ní máa ṣe bákan bákan pé kò tẹ̀ sí nílẹ̀ ní Nàìjíríà sẹ̀, kò sígbà tó lè rántí kó gbádùn ayé ẹ̀. Ókè, àwọn ọmọ ọlọ́mọ tó tún kó síbẹ̀ nísìnyí, kó kó wọn sílẹ̀, wọn kó wọn sílẹ̀, wọn dájọ́, wọn ti lo oṣù kan, oṣù tí ń lọ ń bẹ̀. Ẹ́ àwọn ọmọ kéékèèké yẹn, kí lẹ rò pé wọ́n á máa forí wọ̀rọ̀ ní gbogbo ìyà tó ń dá ọmọ yẹn ń bẹ̀? Ó yẹ kó tíráì. Wọ́n dó ni wọ́n dọ́là, wọ́n dó ni wọ́n dọ́là, wọ́n ra gbogbo dúró àárí wọn. Wọ́n rẹ́ lè tọ́jú Mákindé náà ò ti rà àárí, kò tí ì ṣiṣẹ́ láti yọ ọjọ́ ẹni tó lòun fẹ́ wọbẹ̀, wọn ò jẹ́ ó wọbẹ̀. Kẹ́bàá mọ̀ pé kí ní ìgan ó ní bánú, ó ní bánú, kì í ṣe wọ́n kọ́ ọmọ tí wọ́n pamọ́ sílùú òyìnbó, wọ́n rán ọmọ ọlọ́mọ níṣẹ́ ẹjọ́ tòrútòrú, àwọn ọmọ ọlọ́mọ náà rán níṣẹ́ ẹjọ́ tòrútòrú. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n ṣe kọ́ ọmọ tí wọ́n wá kó wá jà fún wa ń sìn, àbí kó wá máa gbèjà wọn. Ok, wọ́n wá máa ṣe, wọ́n máa fún wọn ní kílò kí náà ti pé ẹsẹ̀ mọ́, wọ́n máa fún wọn ní kílò kan, wọ́n máa yọ̀nú, wọ́n máa dùn, wọ́n tún máa gbàdúrà, wọ́n máa gbé sókè níbi tó ti ráyè wọn. Wọ́n ní kí wọ́n máa jẹ màálù, wọ́n jẹ màálù. Àwọn tó ń jábọ̀ díje gangan, àwọn ló ń jọ̀rọ̀ jù nínú ẹ̀ níbi tó kí okó bọ̀, tó ń dàdàkúdà síbẹ̀, àwọn ló ń jẹ̀jẹ̀kújẹ. Wọ́n ní kí wọ́n máa jẹ wọn ọ̀gbọ́n, wọ́n ti ráyè wọn àti ráìsì tán fún wọn, gbogbo ẹ̀ náà ti ṣe oògùn sí. Ṣé ẹni nǹkan tá a máa ṣe ara wọn, àwọn olórí wọn, àwọn gómìnà, gbogbo wọn, gbogbo babaláwo tó bá wọn ṣe àtàwọn tó lọ sọ́dọ̀ babaláwo tó lọ ṣe, gbogbo wọn òfò lómi ẹ̀fọ́ ṣe, gbogbo wọn ló máa ṣòfò dànù. Because bí bá èmi gan tí mo wà bí mò ń rántí àwọn ọmọ yẹn, kò sí bí bá ti jí láàárọ̀, tí bá ń gbàdúrà báyìí, tí bá ti gbàdúrà, màá tún sọ pé orí bẹ́ẹ̀dì ni mo wà tí mo ti dìde. Ibo làwọn ọmọ yẹn wà? Kí la mọ̀ tó ń ṣe wọ́n? Ẹ̀fọn wo ẹ̀fọn á jẹ wọ́n gbogbo ẹ̀. Bàbá tẹ́ gbé jáde tẹ́ ní kinní, bóyá ejò ló kú jẹ bẹ́ẹ̀ yẹn, kò sẹ́ni tó mọ̀. Ó ti pẹ́ tó ti gbé ọ̀tí tí bàbá yẹn kú sọ́dọ̀ wọn, ọ̀tí tí bàbá yẹn kú sọ́dọ̀ wọn. Ṣó yẹ kó máa rí bẹ́ẹ̀? Àwọn tó bá fẹ́ wọgbó, kó jẹ́ kó wọgbó, kó bá wa gbà wọ́n síta. Ó ti pẹ́ jù, ó ti pẹ́ jù. Ẹja máa bẹ Tinubu, ká máa bẹ Ṣèyí Mákindé, kán jọ kán foríjì wá. Tó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ wa ló pọ̀, kán jọ kán foríjì wá, kán bá wa tú wọn sílẹ̀. Ẹ̀bẹ̀ tá a máa bẹ̀ nìyẹn. Ẹ jọ kí gbogbo wa máa kígbe Yorùbá nation, no going back o.
Ẹ ṣeun.
Ẹ máa kígbe Yorùbá nation, ẹ kán jẹ́ àgbà padà o. Ẹ jọ, torí eléyìí èmi gan ti fẹ́ lọ lé, ṣùgbọ́n mò ń bẹ̀rù, mò ń bẹ̀rù kí ló.
Màámi, ẹ ní sùúrù o, ẹ má lọ lẹ́sìn o. Ẹ ṣe màámi, ẹ ṣe gan ni. Ẹ má bínú. Ẹ rí general, retired general, ẹ rí bí màá ṣe rí. Ẹ wo gbogbo star eagle, gbogbo tó wà lápá ẹ̀. Ó ti padà kú láàárọ̀ yìí nísìn sí àkàtà àwọn ajínigbé. Ẹ̀hún Alabi Yusuf Abdullahi ó ní she don't know what she is saying about what she don't know what she is talking about. Alabi Yusuf Abdullahi, àmọ́ tá à ń sọ àbí kò sí wàhálà, àbínú tó bá nípa àmọ́ tá à ń sọ lórí péèjì ọlọ́mọ pé àbínú bẹ̀tà wù mí pé Alabi Yusuf kò send request, kó wá sọ tá a fi mọ tá à ń sọ lórí péèjì. Ẹ bá wa gbóhùn sókè sà.
Yes, ẹ wo, ọ̀rọ̀ mi ò tiẹ̀ pọ̀ torí tí bá ní kò sí mi ó ní mo pa. Bọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ dá pàmò kàn fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ẹ jọ̀ọ́, ṣé nǹkan tó dùn mí, mi ò sọ pé nǹkan tó ń ṣe o. Nǹkan tó dùn mí ni wípé wọ́n protest báyìí. Nígbà tí Buhari wà ń bẹ̀, ta ló bí dá àwọn lè protest nígbà yẹn? Ó ṣe wá jẹ́ gbà tí Tinubu bọ́ tó lọ́sẹ̀ wá, nǹkan tó ń bí mi tó ń bí nǹkan tó kàn mí, nǹkan tó dùn mí nìyẹn, kò tó fẹ́ dùn mí nìyẹn tèmi. Nígbà yẹn gan, Yorùbá wo ló ti jẹ́ tó lè jáde tó lè protest nígbà yẹn? Ẹ wo Fẹ́mi Fálànà, ṣé kò burú ju eléyìí burú nígbà tí Buhari náà? Ṣé kò burú ju eléyìí lọ ni? Wọn jáde nígbà yẹn, kò sí òtún lè sọ̀rọ̀ nínú wọn. Wọ́n ṣe ń protest lẹ́nu, wọ́n ṣe ń jáde lẹ́nu bí aláàánú àná ìjàre. Tí àwọn kan tí ẹ rí, àwọn kan tó kàn gba nǹkan tó kàn ń gbè mí tèmi nìyẹn, kò sí nǹkan mi.
So
Nígbà tí Buhari tó bá gbogbo ẹ̀ jẹ́, wọn ní wọn náà tó jáde ní àpọ́n protest gbà yẹn tó di orí gbà tí Tinubu bá ń ṣe ní ọlọ́sẹ̀ yìí jáde. Bí wọ́n ṣe ń gbà tí Jonathan náà nìyẹn.
So àwọn Very Dark Man nísìnyí, wọn ò ní ẹ̀tọ́ àti protest gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ọmọ Nàìjíríà?
Ẹ gẹ́gẹ́ lọ bí ní wọn ní ẹ̀tọ́, ẹ gẹ́gẹ́ tí mò ń sọ. Ṣe nígbà ní wípé nígbà tí Buhari wà bẹ́ẹ̀ tó gbogbo ẹ̀ ṣe tó lé yìí tó lè gbọ́ngbà yẹn, wọn jáde kan protest. Mo kàn ń dàrú ní kan protest nígbà yẹn pé à wọn
Okay, how would they tell the government pé ara ń nílùú? How, if it's not protest? So how do they do it? Mo ní báwo ni ẹ ṣe fẹ́ kí wọ́n sọ fún ìjọba wípé ara ní aráàlú o, àwọn ọmọ ọdún 1, ọmọ ọdún 2 tó ń gbé sínú igbó o, kó bá wa gbà wọ́n jáde o, bandit must go, terrorist must go? Báwo ló ṣe fẹ́ kí Very Dark Man ṣe sọ fún àwọn èèyàn if not with the protest?
Mo ti sọ ìdìbò mi wípé mi ní issue pẹ̀lú bí wọ́n ṣe jáde.
Àní bá ok, ẹni àsìkò Buhari wọn protest, bóyá wọn ò tí ì jí nígbà yẹn. Nísìnyí tó ti wá pọn everybody, so ẹ yọ ọdún 4, ọjọ́ orí ọdún 8 tí Buhari lò kúrò ní age Very Dark Man. Ó dà 131 ní Very Dark Man, so he might be 23 then. So and I, Yorùbá, we have believe Tinubu is Buhari, Buhari is Tinubu. So but as at that time, as at that as láyé Buhari, èmi mo lọ kọjú Buhari ní United Nations. Èmi mo lọ fèsì Buhari ní United Nations. Yorùbá Wuyì. Kódà Brazil newspaper wọ́n gbé mi, àwọn foreign newspaper gbé mi. So kí ni mo gé ní níbẹ̀? Èébú ni mo padà gbà lẹ́nu ọmọ Yorùbá. So how do we, if it's not good, láyé Buhari ṣe àjáde fún Yorùbá nation, àwọn Sowore wọ́n protest, àìmọ̀ èèyàn náà protest láyé Buhari. Protest is the voice of our tálíkà, of the children of nobody, like the Very Dark Man, like me, like the Ratels. He once said Tinubu must go, later ó change the bandit must go, terrorists must go. And this guy he has put crowd and he's saying àwọn máa wọgbó ti àwọn people yìí, let the military support them, let the police come with them. What else do you want him to do, sir?